Lẹ́kan, Ṣeun, Ayọ̀, ṣé Gbénga tún wà ń bẹ̀? Gbénga, Tìjání, Àlàbá àti all of them. Only one ní ọmọ 1/4. Since you have all these things, kí ló tún wá ká? You have all these things, all these informations at your disposal. So what are you looking for? What else do you want about Comfy? Everything about Comfy is out there. You don't need to stress yourself. Pray K Crown, why do you want to kidnap my son? Ó rò pé àwọn ọmọ tèmi ò lẹ́kọ̀ọ́. Ó rò pé àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ lèmi bí tó máa sáré rí nǹkan tá máa ràn wòwòwò tó máa ranjú. He now has a sensitive questions. I mean, yeah, a sensitive question. He said, "Are you the one to take the decision by yourself? To go. Maybe you are the one that will decide." He wanted to know, maybe he will inform his mother. He wanted to get that. He now asked, "Are you the one to decide on your own whether you will attend the show or you are going to inform your family member?" My son now said, "No, I will take decision by myself. I will take decision by myself." That was when he now posed that question on him and said, "Can okay, before we move further, before going further, can you please tell me about yourself? Can you please tell me about yourself? Tell me, I want to quickly run a you know a background check on you. I want to know you more. I want to know you. I want to know more of your family. I want you to tell me more of yourself." My son now said, "Ah, more of myself? Why? Why more of myself?" That he was like, "Why more of myself? You said that you want to promote me at Unilag. So why, what concerns you about my family?" He said he was not thinking like that. That was when he now screenshot his page and send it to me. Ẹ ti rọ́mọ tíyà ń jẹ. Since I said I ran away from Nigeria and ran to Germany and still ran back to Nigeria, and I still ran back. I ran back to Nigeria and still ran back to Germany again. And please, why don't you make use of all this? Make use of all this information to do whatever you wanted to do. Everywhere, everybody knows that I am from Tipupa. My mother said, I mean, no, Iyabo says Ile Alapa is beside Baba Rifala's house after the first junction. Can you please leave my son alone? K Crown. K Crown. Hey. Hey, hey, hey. K Crown. You want to kidnap my son, right? He now followed my friends. He followed the people that follows me, the people that he just followed, he followed some people like that. He was following them around social media. Just because you want to kidnap my family member, K Crown. K Crown. Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá gbèrò ìkà yóò fún ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró, Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, I don't just drag people anyhow. I don't drag people anyhow. You come for me, I come for you. Adéwùmí sent K Crown. Adéwùmí Làgàtà, because aṣọ Làgàtà ló wà lọ́rùn ẹ̀ yìí. Aṣọ Làgàtà òun jersey Làgàtà ló wà lọ́rùn ẹ̀ yìí. Tẹ bá tẹ̀ ti fún wọn ní change, anything tẹ bá ti rí tẹ ti fún wọn, they are ready to go to any length. They are ready to go to any length láti ṣe, láti jẹ́ṣẹ́ yẹn. Ẹ̀yẹn, just look at bí Àrífà bó ṣe wá information dé ìlú mi. Ó wá information dé ìlú mi. Àrífà wá information dé ìlú mi ní Òkìtìpupa, ní ẹ̀gbẹ́lé bàbá Àrífàlà. K Crown, go and meet Arifa. Arifa will take you to that Iyabose's house. You can carry Iyabose. Please carry Iyabose. Okay? Tosin Ilesanmi is there. All these people, you can go to them láti lọ wá, láti lọ gba information. Why do you want to kidnap my son, K Crown? Why do you want to kidnap my son? Abi the day this boy told us on live that you stole his 50,000. Ṣé mo lọ kúkú ẹ̀ wá ni? Ṣé did I cook any of your story? Eh? The day this guy told the social media, everybody, that you stole 50,000 from the money they sent you to him. He said you 50,000 out of it. This 50,000 was now contributed on Margot Triano's platform to give to that boy. Ẹ jọ̀ọ́, kí lorúkọ ọmọ yẹn náà, ọ̀rẹ́ Mohbad yẹn? What's the boy's name? Ẹ jọ̀ọ́, kí lorúkọ ọ̀rẹ́ Mohbad yẹn náà? This boy. Ẹ jọ̀ọ́, ṣe Prime Boy. It was Prime Boy that busted K Crown on this social media. I don't cook story. I don't know how to cook somebody's story. Somebody that I don't know. Why will I be forming story on your head? It was Prime Boy that said you stole 50,000 naira from the money they sent you to him. He said you stole 50,000. And I called you out. Eh? And I called you out that K Crown, why must you steal the Prime Boy's money? You know that this boy is in problem. Why did you do that? Ṣé ó ti pọ̀ jù ní láti kìlọ̀ fún ẹ tó bá jábúrò mi? Won't I caution you? Ṣé màá jó lọ jalè wá fún mi ní kó wá tún kó wá gbé mi nulẹ̀? Because tó bá jalè, in fact, tó bá lọ ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ yẹn lọ, they will carry your sister. Tó bá bá sister nínú ilé, wọ́n máa gbé. Because of that, I cautioned you. Mo dẹ̀ pariwo síta. Mo pariwo síta. Yes, my dirty history. Okay. Olórí burúkú ni yín. Ẹ lọ, all of you should go and meet Lati for my dirty history. I mean, for I don't have dirty history. Go and meet Lati for my story, okay? Go and meet Lati for my story. Anything you want to do, you do it. Go and meet Lati for my story, okay? So I don't know why you guys cannot go and meet Lati and Arifa and Margot Riano for my story. I don't know why you guys, why do you want to kidnap my son, K Crown? Why? Why do you want to kidnap my son? Àtìgbà tí, since when I have cautioned you that you should stop stealing? Because Prime Boy said you stole 50,000 naira from the money they sent, and that the money they gave you to go and give Prime Boy.
You stole 50,000 naira from it and I cautioned you. Is that a crime? It was even on Magotriano platform that they contributed this money together to give to Prime Boy this very day. What is my offense? Can I know my offense? K-Crown, the kidnapper, you wanted to kidnap my son. Eh? You wanted to kidnap my son. Ó ti rí ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pè ní Ọláríyọ̀nà ìbáná ṣe ń sọ. Eh? That you should not tell me o. Eh? Because ìwọ ló bí. Hi, Elias, hi. Ṣé ìwọ ló bí that you say you should not tell me? That you are now inquiring from him whether he will tell anybody or in his family. You wanted to kidnap my son because that's the format of the kidnappers. Àwọn wo ló tún rán ẹ níṣẹ́? Àwọn wo ẹ́? Àwọn wo ló ń rán ẹ níṣẹ́? Ẹ̀yin tara Tọ́lá ní wàá fẹ́ lávísì. You go explain tayo. Orí ẹ̀ bu ta ló explain? Who is explaining to you? Kò ní dáa fún ẹ. Who is explaining to you? Orí ẹ̀ dàrú. Who is explaining to you? K-Crown, orí ẹ̀ ti burú o. Your head, e don, ó ti bàjẹ́. Orí ẹ̀ ó ti bàjẹ́. Light of God, orí ẹ̀ dàrú. Bully pa ẹ́, bully kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Ọmọ wọn máa gbọ́ ọmọ ẹ pa ni. Bí ẹ K-Crown bó ṣe fẹ́ lọ, bó ṣe fẹ́ kidnap ọmọ mi, wọ́n máa kidnap ọmọ ẹ bẹ́ẹ̀. Ọmọ ẹ máa bọ́ sọ́wọ́, máa bọ́ há bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin tá a sọ pé mi bully K-Crown because you want K-Crown to kidnap my son, wọ́n máa gbọ́ ọmọ yín pa. Ọmọ yín máa di àgbépa, ọmọ yín máa bọ́, ó máa ṣìrìn, ọmọ yín á ṣìrìn, ọmọ yín á bọ́ sọ́wọ́ alágbèépa, ọmọ yín máa bọ́ sọ́wọ́ alágbèépa. So you don't want me to call K-Crown out that why did he want to kidnap my son? You don't want me to call him out. Ẹ wá ń kọ́ síbí pé mi bully. Ayé yín máa bàjẹ́. Ọwọ́ tó fi kọ́ yẹn, wàá fi parẹ́. Ọwọ́ tó fi kọ́ yẹn, ìwọ Light of God, wàá fi ọwọ́ yẹn, wàá fi parẹ́. Olórí burúkú, aláyé bàjẹ́. K-Crown, how much were you given to come and kidnap my son? To want to kidnap my son, how much were you given, K-Crown? How much? Ebi tó ń pa mọ́nàmọ́ná kú ló máa pa ẹ́ kú, K-Crown. Ebi tó ń pa mọ́nàmọ́ná kú ló máa pa ẹ́. K-Crown, how much were you given? Èló ni Adéwùmí fún ẹ kó wá fi kidnap ọmọ mi, K-Crown? Ẹ gbà mí lọ́wọ́ Adéwùmí àti K-Crown. Ẹ gbà mí o, K-Crown àti Adéwùmí máa fẹ́ kidnap ọmọ mi o. K-Crown and Adéwùmí wants to kidnap my son o. Ẹ gbà mí o, nǹkan kan sọmọ mi o. K-Crown àti Adéwùmí, nǹkan kan gbúdọ̀ sọmọ mi o. Adéwùmí Adéṣídà yìí, nǹkan kan gbúdọ̀ sọmọ mi o. Adéwùmí Adéṣídà, nǹkan kan gbúdọ̀ sọmọ mi o. K-Crown, nǹkan kan gbúdọ̀ sọmọ mi o. Adéwùmí Adéṣídà, nothing must happen to my son o. Nothing whatsoever must happen to my son. Adéwùmí Adéṣídà, Adéwùmí Adéṣídà, nothing must happen to my son. I don't know what I've done for you. I don't know my offense. I don't know what I've done for you. Because Lati was cursing me seriously on his page. And you were there gifting money guns. You were there gifting money guns. The something is there. The video is here. Anytime tó bá ti gbẹnu lé báyìí, wàá máa ṣe tàtàtà ni. Wàá máa ṣe tàtàtà ni. Wàá máa ṣe tàtàtà ni fún kínní. And I called you out that why must you be doing that? Kí ni mo ṣe fún ẹ? Kí pé kí ni mo ṣe? Ó wá ń pín owó, ó pín owó fún Arífá. Ọjọ́ yẹn ni Arífá bọ́ síta tó bẹ̀rẹ̀ sí ń sọ kọ́ńtànkọ́ńtàn, tó bọ́ síta tó ń sọ oríṣiríṣi.
Tó ń sọ pé òun pay back. Now tí bá ṣe pé ìwọ ló fún olórí burúkú ìlú, because they don't just work like that. All these bandits, they don't just do something like that. It is either they want to do it to make sure to satisfy and to want to appease to ẹni tí wọ́n ṣe fún wípé I am good person, I can work for you, you can be sending me this kind of errand. Nǹkan tárífà ṣe nìyẹn. He gave Arifa 100,000 kó wá máa fi ṣe oríṣiríṣi tó ń ṣe. Adéwùmí, nothing must happen to my son. Adéwùmí Adésídà, nothing must happen to my son. Adéwùmí Adésídà sọ errand boy ní bíbá tó fẹ́ lọ kidnap ọmọ mi. Look at one of your errand boys tó fẹ́ lọ kidnap ọmọ mi, Adéwùmí Adésídà. Look at one of your errand boys. Kí ló ń wá family background mi fún? Èyí tí Làtà àti Arífá tó gbé síta àti Magotriano tó lọ gbé sínú Purity Google paper, ṣé kò tí ì tó ni? Ṣé those ones, are they not enough? Are those ones not enough? All the information in the Purity paper and the one with Margot Lati and Arifa, are they not enough for you guys to work with? Are they not enough for you to work with? Kí lẹ̀ ń wá ká? Adéwùmí, kí ni mo gbà lọ́wọ́ ẹ? Adéwùmí, what have I done for you? Kí ni mo gbà lọ́wọ́ ẹ? Kí ni mo rà nínú gbá ẹ tí mi ò sanwó? Eh? Adéwùmí, what is my offence to you? Adéwùmí Adéṣídà. Adéwùmí Adéṣídà. Ẹ bá mi pe Abọ́rajẹ̀bi kó wá bá mi kó dáhùn question nísìn kíá. Tó bá tó ọ̀la ń sìn, this guy will go on his life and we start shouting. A máa sunkún bí ẹni tó ń fi ọwọ́ tó ń fẹ́ fọ́ ẹkùn ẹ̀. A máa sunkún bí ẹni tó fẹ́ fọ́ ẹkùn ẹ̀. A máa pariwo Comfy o. Ah, Comfy has started dragging K Crown again. He has started dragging K Crown. He is mentioning Adesida. Look at them. Just look at them. Just look at them. Adéwùmí, ojúkorojú láti rí tó ń fún Arí 100,000. And this guy does not do this kind of work just like that, oh no. He does it for incentives. K-Crown, ojú ẹ̀, àṣírí ẹ̀ ti tú. Ah, I've done that. I've done that. Àṣírí ẹ̀ ó ti tú. Àṣírí ẹ̀ ó ti tú. Ojú olè rèé o, ojú olè rèé, ẹ wo ojú kidnapper. Ojú kidnapper leléyìí o. K-Crown is a kidnapper. K-Crown is a kidnapper. You are a kidnapper. K-Crown is a kidnapper. K-Crown is a kidnapper. You wanted to kidnap my son. Àṣírí ẹ̀ tú. Àṣírí ẹ̀ tú. O fẹ́ kidnap ọmọ mi. You want to kidnap my son. Àṣírí ẹ̀ tú, K-Crown. Àṣírí ẹ̀ tó tú kò ní bò. Àṣírí ẹ̀ tó ti tú, K-Crown, kò ní bò. You are a kidnapper, K-Crown. You've been the one they've been using. Ìwọ ni wọ́n ń lò. Ìwọ ni wọ́n ń lò. Ó jẹ́ lọ gbowó lọ́wọ́ Wùmí àtàwọn olórí burúkú tìmú ẹ̀. Ó jẹ́ lọ gbowó lọ́wọ́ wọn kó kọrí sí Òkìtìpupa. Gbowó lọ́wọ́ wọn kó kọrí sí Òkìtìpupa. Lọ bá Tósìn bẹ̀, Tósìn lè sanmí. Ìyá Bọ́sẹ̀ wà ń bẹ̀ nílé Àlàpà. Go and meet Ìyá Bọ́sẹ̀ ní ilé Àlàpà. Ẹ lọ gbé mọ́lù ẹ̀ tó ń tero. Kí ló ń wọ́mọ mi fún? Ẹ lọ gbé mọ́lù ẹ̀ tó ń tero. After all, Ìyá Bọ́sẹ̀ kò sí wúlò tó wúlò. Ẹsẹ̀ ti gbẹ tán mọ́lẹ̀. Ẹ lọ gbé Ìyá Bọ́sẹ̀. Ẹ lọ gbé Ìyá Bọ́sẹ̀.
K-Crown àti Adéwùmí, they wanted to kidnap my son. They wanted to kidnap my son. K-Crown àti Adéwùmí Adésídà wanted to kidnap my son. K-Crown, bọ́ síta kò ní rárá. Bọ́ síta kò mo máa wá chat yẹn. I will me èmi máa wá. Please, can you? He wanted to kidnap my son for number one, ransom. Secondly, they are looking for information. They wanted to kidnap his enemy. Shey you understand? When they kidnap him, they will take him somewhere like bó ṣe ṣe fún Samson Job. They want to collect kí náà ti máa pè é? They want to collect kí náà ti ransom. Then they will be torturing his enemy to ask information from him. K-Crown, you are a thief. You are a bandit. K-Crown is a social media bandit. K-Crown, you are a bandit. You are a kidnapper. You wanted to kidnap my son. You are a criminal. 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 Látijọ́ tí mo ti mi ò dárúkọ K-Crown rárá. Olórí burúkú wọn, you will see them. They will say, "I'm dragging K-Crown o, I'm dragging K-Crown o, I'm dragging K-Crown o." You will see them crying on Abora Jebi's platform tomorrow. I will try. I will try to. I'll try. You can come up. Ìyá Ọ̀yọ́, ẹ kúrọ̀lẹ́, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ sọ̀rọ̀ lánàá. A dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn, ìyá Ọ̀yọ́.
Disconnected.
Ta ló fẹ́ sọ̀rọ̀? Ah, not available.
Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ everybody. Sexy mama, ẹ káàbọ̀.
Ẹ
Kí ló ká àwọn tí wù mí lára àwọn wèrè tó kàn send request, request, request? Ṣé fẹ́ máa defend K-Crown àti Adéwùnmí ni? Kò ní da fún
Ọkọ kú fún mọ́ wọn lórí ni.
Olórí burúkú wọn ṣọ̀pọ̀ ní comment section gidi. Ó kàn send request oríṣiríṣi account. Ẹ fẹ́ máa defend K-Crown àti Adéwùnmí ni. So ẹ̀yin lẹ rán wọn ṣẹ́ pé kó wá kidnap ọmọ Madam Coffee. Ayé yìí ti bàjẹ́, ẹ̀yin olórí burúkú. Gbogbo yẹn ẹ fẹ́ máa defend ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ sunkún ní comment section, ẹ̀ sunkún. Ẹ̀yin tẹ́ ẹ̀ send request, ẹ̀ send request. Ayé yìí ló máa bàjẹ́ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ọmọ yín máa sọnù. Gbogbo yín pátá tẹ support nǹkan tí K-Crown ṣe yẹn, gbogbo yín pátá, àtẹ tó ránṣẹ́ àti ẹ̀yin tẹ́ mú tẹ support ẹ̀, gbogbo yín pátá, ọmọ yín máa sọnù.
Connected.
Irú àwọn èèyàn mo máa torment Madam Comfy àtàwọn ọmọ àti family ẹ̀. Gbogbo pátá, ẹ máa sọ ọmọ nù, ẹ máa gbọ́ ọmọ gbìn ni, ẹ máa ṣòfò ọmọ, ẹ máa ṣòfò ọmọ ni, ẹ máa ràrìnà, ọmọ yín máa sọnù lójijì, ọmọ yín máa dòkú mọ́ yín lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí olórí burúkú tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ ṣe fi tọmọ jẹ, ẹ ṣe ń jíṣẹ́ ẹrú kiri, ẹ ní àtẹnujẹ torí olè tó ẹ lápá ẹ lè ṣiṣẹ́. Ayé yìí ti bàjẹ́, kékeré ayé ẹ ti bàjẹ́. Ẹ young boy like you, kò ṣiṣẹ́, ò lè ṣiṣẹ́, ó wá ya alápá má ṣiṣẹ́, wá ṣerú owó kiri, ó ṣerú ẹgbẹ́ kiri. Ẹrú ẹgbẹ́ ló máa ṣe kú. Àwọn ọmọ ẹgbẹ́ wọ́n tún máa pick ẹrú ẹgbẹ́, wọ́n tún máa ṣe gbogbo nǹkan tó jáde lára ẹ̀, wọ́n máa ṣerú ni tó máa fi kú, tó máa fi jáde láyé. Wọn ò ní ṣoríire. Gbogbo ipá èèyàn olórí burúkú yìí tí ọmọ arífà o àti ọmọ làtí o, gbogbo ipá tẹ̀ ń ṣe ẹrú owó, tẹ̀ ń ṣe ẹrú owó, tẹ̀ ń jíṣẹ́, tẹ̀ ń jíṣẹ́ pàyànpàyàn, gbogbo ipá tẹ̀ àrọ́mọdọ́mọ yín, ẹrú owó lẹ máa ṣe kú. Ẹ máa ṣe ẹrú ẹgbẹ́, Fẹ́gbẹ́ yín ni. Ọmọ yín máa sọnù, ẹ máa sọnù, ọmọ yín máa dòkú mọ́ yín lọ́wọ́. Gbogbo yín pátá, èyí tẹ̀ ń ṣiṣẹ́ ibi yìí, olórí burúkú ni yín ni. Láti yá pẹ́pẹ́ tí ẹ máa jáde, ẹ máa ní ẹ̀ ń ṣe justice for Mohbad. Ṣé justice for Mohbad àbí justice for inú yín? Justice for inú yín, justice for àtijẹ àti mu yín. Ẹ̀yin olórí burúkú, ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ sọ justice ọmọlọ́mọ, ẹ sọ́ di rádaràda torí pé ẹ fẹ́ jẹun, torí pé ẹ fẹ́ jẹun, ẹ torí pé ẹ fẹ́ jẹjẹkújẹ. Ẹ̀ẹ́dẹ̀ mú ẹ̀dẹ̀ ta dignity yẹn, ta dànù. Ẹ ní integrity, common integrity kò sí láyé yín. Ayé yín ti bàjẹ́, ayé yín ti polúkúmuṣu. Làgàtà làtí àrífà, gbogbo yín ké slave àti super slave, negative vibe. Ayé yín ti bàjẹ́, ayé yín ti ta. Gbogbo àwọn tí Wùmí ló wá ń sunkún bíbà yìí, kí lẹ̀ ń sunkún fún? So ẹ̀yin lẹ rán wọn ṣẹ́, ẹ̀yin lẹ rán wọn ṣẹ́, ẹ̀yin lẹ ní kó máa mú kó máa torment àwọn èèyàn kiri, àwọn tí ò bá ti sí side yín, pé kó máa mú kó máa shut wọn up. Ayé yín ti bàjẹ́. Adéwùnmí, owó olówó gbó tí sílẹ̀kùn fólè, ayé ẹ̀ ti bàjẹ́. Olórí burúkú obìnrin, kò ní da fún ẹ. Bó ṣe máa pọ̀ ọmọ ẹnìyẹn, bó ṣe pa Mohbad. Àdàbí tó bá ti jẹ́ pé owó tó fún wọn yẹn, ó fún wọn pé à ó pé kọ́ lè rí justice ni. Àdàbí tó bá ti jẹ́ pé kọ́ lè da justice rú ni. Gbogbo yín pátá, ẹ máa fojú sunkún ọmọ, ọmọ yín máa ráre kú láyé ni. Ẹ̀yin olórí burúkú èèyàn yìí, ẹ máa ọmọ yín máa dòkú, ọmọ yín máa dòkú. Gbogbo ẹ̀yin tẹ́ ń jíṣẹ́ dé tòrútòrú, tẹ́ ń jíṣẹ́ ibi nínú justice yìí, gbogbo yín pátá, ẹ máa gbọ́mọ sí ni, ẹ máa gbọ́mọ gbìn bí iṣu ni. Ẹ̀yin tẹ́ ń tẹ́ àwọn ọmọ ọlọ́mọ kiri.
Ah, okay, sorry.
Gbọ́ ẹ̀kọ́ àwọn èèyàn complain. Gbogbo yín tẹ́ ń ṣiṣẹ́ ibi, tẹ́ ń ṣiṣẹ́ ibi nínú justice yìí, tẹ́ ń trail àwọn èèyàn torí pé wọn ò wá sí side yín kó wá gbowó, kó máa bú bàbá Mohbad àbí kó máa bú àwọn èèyàn tó dúró lórí òótọ́, gbogbo pátá máa gbọ́mọ gbìn ni. Àdàbí tó bá ti jẹ́ pé iṣẹ́ tẹ̀ ń ṣe pé à lórí òótọ́ lẹ̀ ń ṣe ni. Àdàbí tó bá ti jẹ́ pé à ókè pé kẹ́ lè mú kẹ́ lè dá gbogbo ẹ̀rú ni. Ẹ̀yin olórí burúkú, ẹ ti mú, ẹ ti pariwo bàbá Mohbad, ẹ ti parọ́ mọ́ bàbá Mohbad, pariwo, parọ́, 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 parọ́. Ayé yín bàjẹ́ náà ni, ayé yín bàjẹ́ sí ni, ayé yín ò látúnṣe. Ẹ parọ́ mọ́ Madam Comfy títí tí ayé yín bàjẹ́ náà ni. Bẹ́ẹ̀ ṣe parọ́ mọ́ àwọn òsì káàkiri, òsì True Justice, ayé yín bàjẹ́ sí náà ni, ayé yín dẹ̀ máa bàjẹ́ sí ni. Ẹ ní láyọ̀ tilétilé, ẹ ò ní láyọ̀ tọ̀nàtọ̀nà. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá, gbogbo ìpátá tẹ̀ mú, tẹ̀ ń trail àwọn ọmọ ọlọ́mọ kiri, tẹ̀ ń trail àwọn èèyàn kiri, lágbára Ọlọ́run, gbogbo ìpátá, ẹ máa ṣòfò ni, ẹ máa ṣòfò ni, ẹ máa ṣòfò. Àwọn ọmọ yín máa ráre kú láyé ni. Àwọn ọmọ yín ò ní jẹ́yàn bí ẹ̀yin ò ṣe jẹ́yàn yẹn. Tí wọ́n bẹ́ẹ̀ ṣe jẹ́yàn, tẹ́ mú, tẹ́ ń ṣerú ẹgbẹ́ kiri, tẹ́ ń ṣerú owó kiri, bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín ò ṣe ní jẹ́yàn. Àwọn ọmọ yín máa sọnù náà ni, wọ́n máa gbọ́ ọmọ yín gbìn ní, ẹ máa gbọ́ ọmọ gbìn bí iṣu ni. Gbogbo ìpátá tẹ̀ ń ṣiṣẹ́ ibi yìí, ẹ̀yin ìkà yìí, ẹ̀yin ìkà olórí burúkú, ẹ máa sunkún kú ní sẹ́ẹ̀. Ìwọ olórí burúkú yìí, ó ti forí gbègún, ọmọ ẹ máa sọnù, ó máa gbọ́mọ sí, ó máa gbọ́mọ sí. Bí bàbá Mohbad ṣe fojú sunkún Mohbad, bí gbogbo ìpátá ṣe máa fojú sunkún ọmọ yín nìyẹn. Ẹ̀yin ọmọ yín, àwọn ọmọ yín máa ráre kú láyé ni, ẹ máa ṣerú ẹgbẹ́ kú ni. Ẹ̀yin olórí burúkú yìí, ní low life, low life set of people. Ẹ ní life, ẹ ní ẹ. Èmi ní bí mo ṣe ń sọ̀rọ̀ ni mò ń moderate. Ayé yín ti bàjẹ́ ní tilẹ̀ fẹ́ ka any comment wọn. Bá ṣe bó bá ṣe jù báyìí, máa máa mú, máa máa jù wọ́n sí kànga ni. Kò ní da fún gbogbo yín, ẹ̀yin olórí burúkú. Ẹrú ayé lẹ máa ṣe kú, ẹrú Liam lẹ máa ṣe kú. Gbogbo yín pátá tẹ mọ̀ pé Liam o, pé kò ń ṣọmọ Mohbad, tẹ fẹ́ gbé ọmọ bà fọ́ọ̀ṣun, gbogbo yín pátá, ẹrú Liam lẹ máa ṣe kẹ́yìn. Liam náà kan kò dẹ̀ ní jẹ́yàn fún yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin èèyàn rádaràda, ẹ jẹ́ ń fẹ́yàn lọ́rọ̀ kan sọ̀rọ̀ jàre.
All right, thank you so much. Yọ̀yọ̀ ń sọ̀rọ̀. Sexy me.
Mummy kan fi ẹ̀kọ́ lẹ̀ máa.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ilé ọ̀rọ̀ mummy ìlérí ní sẹ́ẹ̀. Mummy Àríkẹ́ Adé, Daddy Vengeance, good evening, all the comment section. Good evening, ma. Good evening, sir. Mummy Coffee, ẹ kú ìpọ̀. Adéwùnmí, ìgbà tó ti pa wọ́n tọ́ lọ́dọ̀ láti last year wọ January, February, èèyàn mẹ́ta ló kú tọ́tọ́ lọ́dọ̀ láti. Àwọn tó kù, ó ti lò wọ́n. Torí ẹ̀ ló tún ṣe lọ rán kéèkà jáde. Kéèkà tó jẹ́ pé orphanage home ni wèrè dàgbà sí, kò sí ìyá, kò sí bàbá, ẹbí ìyá ò lè gbà á, ẹbí bàbá ò lè gbà á, kò sẹ́ni tó fẹ́ help wèrè. Wọ́n mọ̀ pé olòṣì ọmọ ni, wọ́n mọ̀ pé kò lè gbé rí.
Wọ́n mọ̀ pé kò lè wúlò, torí ẹ̀rù lọ ṣe lọ jù ú síbi tó jù ú sí. Tí ò bá ṣàwọn tó lọ rà á jáde ní 10,000, eléyìí ò lè wà láàrin èèyàn náà. Olórí burúkú tí ò mójú mọ bàbá àti ìyá ẹ̀ kéèkà, kí ló pa parent ẹ? Irú kú gbóná wo nìyẹ́ àti bàbá ẹ kú? Olórí burúkú Adéwùnmí tó wọn yín síta onímọ̀ ní lọ́ọ̀dù, kí ló dé tẹ̀ sunkún? Ṣàpamọ́gọ́mọdéwùnmí ni Adéwùnmí tí ò tọ́jú ẹbí ẹ̀, tí ò tọ́jú ẹbí ọkọ. Olórí burúkú, wá ń pọ́wó ní TikTok. Ta ló rán iṣẹ́? Àwọn wo ló gbowó fún ẹ kó wá máa pín owó kíni àti kíni? Ta lẹ pa? Ta lẹ pa Adéwùnmí olówó gbó, olówó money laundry tó ń pọ́wó lórí TikTok.
Wọ́n pa Mohbad ni wọ́n pa Mohbad, wọ́n fẹ́ káṣírí wọn tú.
Wọn fẹ́ káṣírí tú ni òun lọ́wọ́ jáde. Ìgbà tó jẹ́ pé Láti lè gba 100,000 lọ́wọ́ Kàrímọ́, táwa ni Láti ò lè gbowó lọ́wọ́ ẹ̀? Láti tí ò ráyé wá, tí ò rógo lò, Láti gan fúnra rẹ̀ wọ́n ti lò. Tẹ́ bá yí bíi tí àbàbà tó bá ti jókòó díẹ̀, ẹ̀pọ̀n ẹ̀ máa máa ró ni. Wèrè tó ti sòpà, ẹ̀pọ̀n máa máa ró ni ló máa máa yí kiri bíi tí àbàbà.
HHV ẹ kúrò lẹ́sẹ̀ wà.
Wèrè aláyé bàjẹ́ láti ìwọ táyé ń ṣe tó ológun ẹ̀jẹ̀, ìwọ tó ti gbẹ tó mórí dúró, ìwọ tó ò níyì tó. Nígbà tó bó oúnjẹ fọ́nílé òrí pé ilẹ̀, nígbà tó bó oúnjẹ fọ́nílé òrí pé ilẹ̀ ẹlẹ̀ lọ ti snap. Wèrè kò jẹ rice tó kú tó bẹ̀ yẹn rí. Onílé ayé ẹ̀, wọ́n bá sanwó school ọmọ ni, wọ́n bá sanwó ilé, wọ́n bá róúnjẹ sílé ni. Jọta ló tún wà ń bẹ̀? Àwọn tó kù ti kú, àwọn tó kù òrílé wa. Ìkọ́nù wọn la gbọ́ lẹ́nu jọ́ mẹ́ta pé nu mọ́tò Andy lọ ti dopa. Inú mọ́tò Andy wọ́n do títí wọ́n yẹ̀yìn ẹ̀ síta báyìí ni wọ́n do débi pé rígìtò yẹn ó lọ báyàwó ìyàwó Andy nílé.
Ẹ lè já wa sí sẹ́tì mi, ẹ já wa sí ẹ̀ ń tán tó nínú mọ́tò.
Ẹ tí gbọ́ kẹ̀.
No, kínní ni Girlfriend ẹ ni, girlfriend ẹ kí tó lórúkọ ẹ̀mí tẹ̀ mọ́ girlfriend ẹ ni.
Ẹ tí gbọ́.
Àwọn olóbò rúrùn yẹn.
Kò máa fẹ́ yẹn máa ti lọ fẹ́ bàbá àgbàlagbà kan báyìí ló máa ní
Girlfriend ẹ.
Tiẹ̀ ti ta Tiẹ̀ ti yẹ.
píjọ bàbá yẹn. Ó mà ti lọ fẹ́ bàbá kan báyìí ní late last year tó tún wá ń dóko Andy. Ìyàwó yẹn mà ló kà.
Ìṣòkò
Tó jẹ́ pé nu mọ́tò Andy lọ tí ń gùn ló pariwo yá yó yá yó yá yó yá yó.
Ogún ẹṣin ni Andy Ogún ẹṣin.
Tíyàwó ní à irú rígítò wo rèé, mẹkáníìkì wo ló wá bọ́kọ mi ṣiṣẹ́? Nígbà tó bá dénú mọ́tò, olórí burúkú, onídìí pàápàá, onídìí rírùn, onídìí ifo, wéré.
Mi ò tẹ fẹ́ lọ sí gbogbo wọn yẹn, ẹ já dúró ní ti ọ̀dọ̀ bọ̀bọ̀ yìí.
Mami Coffee, ó pẹ̀lú àwọn tó ń díjà comment section, ó pẹ̀lú àwọn tó ń dá gbogbo ẹlẹ́, gbogbo wọn ní kíní rán gbogbo wọn. Òun ni Adéwùmí Gbogbo wọn ló ń ṣiṣẹ́ yẹn.
Gbogbo wọn ló ń ṣiṣẹ́ yẹn papọ̀. Gbogbo wọn ni.
Ìfún àtẹ́bárí comment section ẹ̀ láti bíi 6 days ago, ẹ̀ mọ̀ pé wà yín tó ìtì gangan ni. Òun gangan ló ń díjà, ló ń ṣe gbogbo ẹni tí ò ráyé wá. Ọmọ òṣì, ọmọ òṣì aláyé bàjẹ́, ẹ̀yin wèrè láti wá yí bí iṣẹ́ àbàbà ó wá yí ó nísìmí. Anybody tó bá jẹ́yàn tuntun, tó bá jẹ́ new person tó lọ sórí panelist ẹ, ẹ bá ń kó picture ẹ. Wèrè bíi tiẹ̀ ló máa rán na picture na wọ́tá ṣóyá wèrè ni ṣóòṣì èrè ni láti wúsẹ́yìn wúsẹ́yìn màmá Adéwùmí ló máa jẹyẹ.
Ah no, kí ló sọ? Ok, wípé òun máa máa kó picture panelist mi.
Ní no, ó fàlà sí o, ó fi là sí o, ó ní irú mọ́mí ìlérí ó ugly me.
Ó dẹ̀ pé mummy Àríkẹ́ náà, wọ́n ní ó gbé picture àwọn, something like that.
Picture na water. Ẹ máa gbọ́ bó ṣe là o, láti là o, láti fracas máa ń là o. Ó ní ìyá Ọ̀yọ́ wúrà bùnmi mọ́mí ìlérí
Ah, ṣé ṣé kò mọ ìyá Ọ̀yọ́ ni? Ṣé ìyá Ọ̀yọ́ wá so wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bá wa lọ́tọ̀, wọ́n tún máa bá wa fọ́tò ìyá Ọ̀yọ́ lọ́tọ̀.
No, kò wá fọ́tò yọ̀yọ̀. Ẹ jẹ́ là fún yín, ẹ jẹ́ là fún yín mà. Ó ní ìyá Ọ̀yọ́, ó ní wúrà bùnmi, ó ní mọ́mí ìlérí, ó ní ugly me. Ó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin ayé wọn ti bàjẹ́, ẹ̀fà àwọn yẹlẹ̀ ayé tàwa ti bàjẹ́. Ó ní kó sọ̀rọ̀ lẹ̀.
Ó ti ju wèrè. Ó ti jù ú. Ayé ẹ̀ ti ta.
Láyé tàwa ti bàjẹ́. Ó ní kò sí.
Ayé wàtá panelist ẹ ti tẹ̀.
Ìgbà tó pé Ugly me yẹn, ó fẹ́ lè pè mí tẹ̀ mẹ́rin. Ṣẹ́rí yìí ugly me yẹn, ṣẹ́rí yìí ugly me yẹn, ó wá bójú jẹ́, ó fojú pọ̀, ó fẹ́ máa ké. Ṣẹ́rí yìí ugly me yẹn, nígbà tó sọ pé fáwọn yẹn lè ayé wọn ti bàjẹ́. Apart from that one, any panelist tó bá dé new person, ẹ máa bá a gbọ́ picture wọn. Mo ní à ọ̀dẹ̀ picture na water. Adéwùmí
Ẹni sùn, ṣé ní kọ́ máa kó picture wa ni?
Na today.
Sẹ́sì mi.
Picture na water side bíbá ìta ló rán anybody iṣẹ́.
Ṣé láti ní kọ́ máa kó picture wa ni?
Adéwùmí ló máa jẹ́.
HHV, ẹ kúrọ̀lẹ́, ṣẹ wà.
Tẹ̀bí picture Adéwùmí la gbé táwọn family tí contact pé ẹ báyìí báyìí ní ìwà wèrè tó jẹ́ tó máa kọra máwọn family ọkọ ẹ̀. Owó ń ṣe màmá lórí TikTok. Owó tó ń pín, Adéwùmí, owó tó ń pín, ta ló gbé fún ẹ? Money laundry ló ń ṣe náà. Kí ló dé tẹ̀ ẹ̀ sunkún? Money laundry ló ń ṣe. Ta ló gbowó fún ẹ kó wá máa pín owó? Láti platform nìkan dẹ̀ ló máa lè gbarú owó yẹn lọ́wọ́ ẹ. Ẹni tó lè gba 100,000 lọ́wọ́ Kàrímọ́, wọ́n fún láti 10,000 níbi tá a dé yìí, ó máa gbà tó rárá ń kán gidi. Ẹ máa rí lára ẹ̀, ó ń kọ́ra bàjẹ́. Ayé láti ti ó ń kọ́ra bàjẹ́, ó dùn gan, ó dùn gan. Àníṣe bó ṣe ń wá ayé kí lorúkọ ẹ̀, olórí yín, màmá yín, Adéwùnmí Adéṣídà, òun ló máa jẹ gba, òun la máa ba yé ẹ̀jẹ̀. TikTok ló ń pẹ́ bí kò ń ṣe Facebook láti tó gbá. Thank you, ma. TikTok ló ń pẹ́ bí kò ń ṣe Facebook. Gbogbo èyí tó rò bóyá o ṣe ní Facebook pẹ̀lú àwọn ẹ́sà bọ́ọ̀dì yẹn, èyí ló lọ ṣe.
Ẹ congratulate Comfy lórí YouTube. Àní 1,001 ní follow, ní subscribers mi o. Kí n tó gbé kíní láti sí, kí n tó gbé AI láti sí, ẹ máa gbọ́, 1,001, 1,001 ní o. Àní bí mo ṣe gbé láti sí báyìí, tí láti bẹ̀rẹ̀ sí ní fò, tí láti ń fò lọ, ó ń fò pàdé, ó fẹ́ lọ jalè, ó fẹ́ lọ jalè. Bọ́ ẹ ṣá mi sí 1,003 nìyẹn.
Láti pọ̀ gànà.
Bó ṣe ṣá mi Bó ṣe ṣá mi ní 1,300 nìyẹn, inú mi dùn.
Congratulations to us. Wàláì.
Láti pọ̀ gànà.
Ah!
Congratulations to us.
Làtọ́ ọmọ ológo, pòròpórí eléèburú láti tó lọ ṣẹ̀sín, láti ẹlẹ́sìn tó ṣẹ̀sín lórí kinní tó bá mi pín ẹ̀sìn ẹ̀, wọ́n pín ẹ̀sìn ẹ̀ káàkiri àgbáyé. Wọ́n pín, wọ́n bá mi, YouTube bá mi pín ẹ̀sìn ẹ̀. Ọmọ ológo pa ẹ́, kò ṣe máa ṣológo lórí platform àti lórí péjì ẹ̀. Olórí burúkú, lọ́wọ́ orí péjì láti.
Mistake ló fẹ́ kọ ọmọ ológo.
Bàbá Mohbad ní wèrè ló fi kó 4,000 jọ láti orí bàbá Mohbad, ló fi kó 4,000 jọ tí gbogbo èèyàn fi follow ẹ̀ tán rò pé, ah, bàbá Mohbad rè, bàbá Mohbad. Ó kó 4,000 jọ. Láti ìgbà yẹn, 4,000 yẹn kò increase. Ẹ lọ wo orí page ẹ̀, dead dead page òun ni page ẹ̀ lórí YouTube. Ológo pa ẹ́, ológo, ìwọ kíní burúkú yìí.
Facebook ló pe bí Adéwùnmí ló máa jẹyẹ. Tó bá ṣe ń wá fún wa, Adéwùnmí la máa ṣe fún, Adéwùnmí la máa ṣe fún. Adéwùnmí láti wá sọ fún wa ẹni tó gbowó fún tó lọ pin lọ́dọ̀ láti, because nínú gbogbo platform àwọn arẹ́bípa ládéwùnmí máa lọ pówó lọ́dọ̀ ẹ̀, bíi Papa Bingo. Ìyẹn náà kò sí rí gift, kò ní views, kò ṣe kọ́kọ́ ló ṣe ń sunkún kiri. Láti náà, same thing. Adéwùnmí, ó ti wọ àwọn platform elébi, ebi na panelist, ebi na kinní kan bí kò máa fún gift. Ẹ rántí ìgbà tí láti ò rí gift gbà, bó ṣe pariwo wáta platform igi ewédú kinní kan kinní kan tó sunkún wáta ń gbà yẹn. Òun náà ni ara ti ń kọ wèrè, owó ò wọlé bíi ti tẹ́lẹ̀ mọ́, gbogbo wọn ti gbèjà. Láti pẹ̀lẹ́kù tiẹ̀ ò ní rírẹ̀ mọ́. Láti ló yẹ ká máa pè ní 7/1 nínú ọmọ méje. Láti fẹnu ara ẹ̀ sọ pé ẹyọkan péré ni tòun. Mo sọ fún ẹyọkan yẹn kò tún ṣe tiẹ̀. Wèrè tó sòpá wèrè tẹ bá rẹ́pọ̀ ẹ̀ bó ṣe wú.
Rape ẹ̀ bó ṣe wú owó operation ni ò pé tó bá pé ẹ̀ ní rí lórí life mọ́, ẹ máa rí bó ṣe ń kọra, ẹ bá rí bó ṣe ń kọra, bó ṣe ń ṣe wèrè tó ń ga tó ń
Spicy Gist, Spicy Gist ló ní ṣò yẹn, ó lò ní ṣòbí tó ti sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, even Daddy Vengeance God dey, ó wà lọ́dọ̀ Daddy Vengeance. Ọmọ méje ẹyọ kan.
Máa lọ check ńgbà yẹn. Ah.
Daddy Vengeance náà sọ̀rọ̀ yìí nínú ọmọ méje.
Ẹ dúró náà, ṣé òótọ́ ló sọ bẹ́ẹ̀ ni?
Ah, ah, ó sọ bẹ́ẹ̀ náà.
It is finished.
Yeah, no, ó sọ bẹ́ẹ̀ o. No, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Mi kàn rántí bọ̀, mo mọ̀ pé ó sọ pé ìkan ò ṣe, bóyá ìkan ló sọ pé kì í ṣe ti tòun, bóyá ìkan ló ní kì í ṣe ti abájọ sọ wọ́n.
Ẹyọ kan ní tiẹ̀ nínú ọmọ méje.
Ah, ẹyọ kan kẹ̀.
Àtọ̀là tí ò lè dọmọ.
Kan ní tiẹ̀ nínú seven children.
Ah.
Mo lẹ́yìn ò lè ṣe ẹ rí pé àgbo ló máa ń mu ní láìfún gbà yẹn ni. Àgbo ló máa ń mu kiri náà.
Ó lè ṣe pọ̀tàtẹ̀, ò lè dọmọ ni, kò lè produce.
Ẹ kò lè dánmọ, wọn bá dóyàwó ẹ̀. Dóyàwó ẹ̀, àtọ ẹ̀ ò lè dán. Ẹ looking at him, ẹ má ti mọ̀. Ẹ má ti mọ̀ lólórí burúkú láti yẹn. Ẹ má ti mọ̀ kò ráyé wá, kò rógòlò, kò rí ìgbàsẹ̀. Ṣé táwọn èèyàn wá kọrin ní studio ẹ̀ tó lè bẹ̀bẹ̀ fún one verse? Ohun tó fẹ́ fi kọ́dà. Cream tó gbé fún ẹ lásán ò rí kọ aláyé bàjẹ́. Bísímìdà bísímìdà, kí ló dé? Kí lẹ̀ wá ń bí báyìí? Kí ló dé? Ṣé Wùnmí ti kú ni? Kí ló dé tẹ́ ẹ rí kiri? Kí ló ṣe Wùnmí? Torí tí Wùnmí bá ti sí kìlọ̀ máa rí kiri.
Ọ̀rọ̀ Adéwùmí yẹn ó dùn wọ́n, ó dùn wọ́n, ó jó wọn.
Kí ló dé? Ah, kí ló dé?
Ó ń jó wọn lára. Àwọn mọ̀ pé wọ́n ti ká.
Kiri tẹ́ ẹ rí kiri, tẹ́ ẹ fi ìbàṣẹ̀ kiri, kí ló dé? Ṣe sọ
General Sisi.
Ọ̀dọ̀ láti kọ́ leléyìí náà, ọ̀dọ̀ tiwa leléyìí. Láti lẹ máa lọ fún lówó. Adéwùmí Adéṣídà tó ń ṣe mọ́ní lọ́dún, àṣírí ẹ ti tú. Ta ló gbowó fún ẹ? Adéwùmí, ta ló gbowó fún ẹ kó máa pín? Èèyàn mẹ́ta ló ti pa lọ́dọ̀ láti. But àwọn tó kù yẹn, wọn ò lè níyì torí pé gbogbo wọn ló ń bọ́, gbogbo wọn ló ń fìdí. Láti kí ló ṣe àwọn ọmọ panelist yẹn?
Disconnected.
Mo rò bóyá ẹ fẹ́ play nǹkan kan ni mà.
Ah, ah, mo máa gbọ́ lóòótọ́, ó máa sọ bẹ́ẹ̀, nínú ọmọ méje ẹyọ kan ní ti tòun ní abájọ tó fi ní èmi o, 1/4 nínú ọmọ mẹ́rin, ẹyọ kan ní ti ọkọ. Ah, ah.
Ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ
Kọ́ lọ tún ṣe, ẹ máa rí pé ọmọ àlè ní gbogbo wọn.
méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
One over seven.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Jésù.
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, Number one, àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one, àlè.
Nínú ọmọ méje,
Ṣé Crunch Slave ló ń sọ̀rọ̀ yìí?
Ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one, àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one, àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè.
Àwọn Wùmí gan ló ń play ẹ̀.
Kí lẹ expect?
Ó ti pọ̀ jù.
Àwọn Wùmí gan ló ń play ẹ̀, àwọn Tẹ́mi.
Number one, àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one, àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje.
Ìgbà wo ló sọ̀rọ̀ yìí?
Ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one, àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one, àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ni ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ expect?
Ó ti pọ̀ jù.
General Coffee. Good morning, good afternoon, good evening.
Good evening.
Good evening, submission if I get busy. Thank you so much for all you do. Gladiator Yoyo, General Sesame, Gladiator Mamili Olua, Gladiator Arigishegi, and all the gladiators and generals on the comment section. Firstly, General Coffee.
Connected.
Yeah. Wanted to take the safety mute so that it will stop echoing. General, I want you to take the safety of your children very important. I want you to sensitize them, let them know what is going on on social media. That there are a lot of people that are marauding as that might come to them as destiny helpers, but they're actually kidnappers. Just like you said, the same game they played for Shamsudion was the same game they wanted to play for your children. If not that you have tutored them and then you have brought them all, you have brought them up, especially your boy, you have brought him up in the way of maximizing safety. So he was able to escape that evil plan. And you got it right. It was not only K-Crown that delivered that mandate. It was not K-Crown planned that evil. But some more evil men and women behind the heart that K-Crown actually carried out. If it was successful, General, the story would have been very different. Bí tá ń sọ̀rọ̀ dé kọ́ la bá máa sọ̀rọ̀ dé. If it was quite successful, story would be very different. I'm telling you, it was the same pathway that Shamsodium took that they wanted your son to take. Only that your son was very conscious and he prioritized safety and security ahead of any financial or career progression. Because that was how they all came. Look at the Kekura now. You might need to know how you must have sweet talk that boy into believing that he was a promoter. A man that has not promoted his own life. Take am. A man that does not have a career, now promising a young guy a career uplift. That is how they make fake promises to people only to enslave them or even to kill some of them in Nigeria. There was a story I read in Nigeria where someone contacted some ladies and told them that he came from abroad and then he was a fashionista, he was a show promoter, that he wanted to promote them, he wanted to do. Those two ladies went to meet that guy and he ended up raping them. He raped them, recorded it, and even threatened them with it. That was the same thing Kenkra wanted to do to your son. So when you look at this idiot on social media, In the name of whatever. Some of them are living double lives and they are even living triple lives. Who would have expected that K Crown would be a very serious kidnapper? Who would have expected that K Crown is a kidnapper? If because this secret that is now leaked to the world, who would have expected him to be one of the bandits? That was an attempted kidnapping situation. It was an attempted kidnapping situation, but it was God that just saved your son. And that is why let this one serve as a warning to all of us. To all of us, we should know that people are actually watching us. They want to prey on us. Tell it to your brothers and sisters. Let them be very, very conscious of the environment. Tell it to your wife and husband. Let them be conscious of the situation. The helpers of destinies are available, but the killers of destinies are also available. Many people reaching out to help people now, they are killers of destiny. One of them is the K-Crown. But we thank God because your son did not fall into that trap. If he had fallen, it would have been very, very disastrous. Very, very disastrous. But thank God he didn't fall. Thank God he didn't fall. This their evil and heinous plan will not be far-fetched from the gang of Lati, Adewumi Adesida, Lagata, Temi, Papa Bingo, and those useless idiots. Yes, they would have been the beneficiaries. That's how they do, that's how they behave. When they try to curtail you physically, they go spiritually. When they try to curtail you by defamation, by blackmailing, they will now want to use things that are very special to you to keep you short. They wanted to use your son to keep you short. But rírò ntẹ̀nìyàn ṣíṣe ntolúwa is because of your inú rere ni ò jẹ́ kí ọ̀nà yẹn kó gbabẹ̀ fún wọn. Wọ́n fẹ́ lu ọmọ yín láti mú yín ni. But thank God that it did not work. That was how Wunmi kidnapped Shamsodion, Wunmi and Temi platform. That was how they kidnapped him and they held him incommunicado for almost one week. That was what they would have done for your son, if not that you have tutored him. Ó gbọ́ ẹ̀tọ́, ó gbọ́ ẹ̀kọ́, ó tún tún ara ẹ̀kọ́. Just be celebrating that tonight or this evening or this morning we didn't hear any bad news, because it will have been a very, very serious setback. So this is an opening, just like I said before. Let everybody be conscious. These people are predators. The way we have been coming out to speak, the way you have been coming out to talk, the way everybody, every one of us is coming out to speak against the evil done by Wunmi Cynthia Adebanjo by killing Mohbad, done by the government of the day, done by Saheed Elegushi and co, they are not happy with it. And they are ready to do and undo. They are ready to threaten the Lagata that was busy writing petition in the UK to people all around to send them away from work. Lagata is still alive. Lagata is one of the handiwork, is one of the agents from the palace that is being used actively to silence people in J4M. And that is why they have added K-Crown to the rank of those bandits and kidnappers. And that's what they do. Papa Bingo is not far-fetched from it too. Papa Bingo is also part of them. It is their gimmick. It is their plan. Lati, that useless being, just like Cecily said, it was Adewumi Adesida that you people have been dragging for a few days. That was what angered them. That was why tí gbogbo wọn fi ń sun ẹkún, tí wọ́n sun ẹkún kíkorò for the past 4 days. Because financial wọn nìyẹn, ẹrú Saheed nìyẹn, Adéwùmí, òun ni Saheed gbé iṣẹ́ Latis platform lé lọ́wọ́. Kò dẹ̀ ju ₦100,000 tó fi gbélé lọ́wọ́ náà lọ́dún tó mọ̀ pé ayé Lati kò wọ́n ju ₦100,000 lọ. Bí Kàrímọ́ ṣe fi ₦100,000 báyé Lati jẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fi 100,000 náà wọ́n tún ba ayé ẹ̀ jẹ́ sí tú Adéwùmí Adéṣídà. Ẹni tó yẹ pé òun gan kò tí kò lówó kankan, Adéwùmí Adéṣídà fún ara ẹ̀ gan. There is no difference between Adéwùmí Adéṣídà àti PS náà, Ẹkúndayọ̀. The same iṣẹ́ tó ń gbé fún PS. Nígbà tó ti rí pé èèyàn òrìṣẹ́ ṣe, pé àṣírí ẹ̀ ti tú, Báwọn yẹn ti mọ̀ pé kò ní owó kankan, òní wọ́n tún wá Adéwùmí Adéṣídà, wọ́n tún gbéṣẹ́ ládéwùmí Adéṣídà lọ́wọ́. They are all paupers. They don't have anything. Every money tí Saheed gbé fún wọn yẹn, they must account for it. Every owó tí wọ́n fi fún wọn níṣẹ́ yẹn, they must account for it. Owó ojú eégún ni wọ́n lè ná. They cannot even spend one kobo from it without getting approval from the palace, and that is the mission that is being given to them, that they must carry it out. It is money tó lọ ń ṣe lọ́dọ̀ wúwo Láti, wọn ló fi báyé platform yẹn jẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n lè mọ̀ pé Láti olójú kòkòrò ni. Wọ́n mọ̀ pé Láti olójú kòkòrò ni, bóyá jalè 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 tó fẹ́ lọ sẹ́wọ̀n kó tó di pé ó join Justice for Mohbad. The same thing ló tún gbé ní Justice for Mohbad. So they know him, they know his weakness. Wọ́n mọ̀ pé owó ló ń wá. That's why tí wọ́n fi lò ó, tí wọ́n fi lo àwọn tó máa ń fún ní gift, fún lówó. I heard you when he was saying, ẹ tó bá rí receipt ẹ tó fún lówó, kó gbé jáde. If anybody has any receipt where he was being paid, the person should present it. I just laugh. We don't need to present any receipt where you have been paid. What of the one that we saw on the camera? What of the one we saw on the social media? What of the one we saw collecting from Karimo? You collected money from Karimo now, and you did not show any remorse. In fact, you are fighting to keep 100,000 naira. That's enough evidence that we need. It's enough evidence that we need. So I've told them their plans have failed. When they want to act part two of their movie, let them call people that can act better. Let them call Wùmí Cynthia Adébánjọ. Tó bá involve bí tí wọ́n ti pa èèyàn, Wùmí Cynthia Adébánjọ máa pa ẹni yẹn. Máa pa ẹni yẹn tó dẹ́ pé wọ́n dẹ̀ ní rí ẹ̀jẹ̀. When it comes to àwọn tó fẹ́, àwọn tó máa pedophiles tó máa bá ọmọ ọlọ́mọ sùn, let them call Lagata. Lagata will carry out that job professionally. That's what he does. When it comes to àwọn let them call Yomi Fabiyi.
Thank you, Bọ́lá Okanla. Ẹ ṣé gan. Thank you so much.
Yomi Fabiyi will do that act, will do that thing very well. Everybody will love it. When it comes to àwọn tó máa ń gbé nípa, let them call K Crown. K Crown is a professional kidnapper. When it comes to àwọn tó máa ń ṣe babaláwo ṣiṣẹ́ èké, let them call Arífálá Jogún ọmọ ọ̀dọ̀ òṣì. That one will know how to use Ifá láti fi gba ògbó àwọn tó bá wà ń bẹ̀. When it comes to àwọn abúra jẹ̀bi, àwọn useless negative vibes, let them call that negative vibes, that senseless idiot. Lati cannot have a child of his own. That 1 over 7, let me tell you, it's not the owner of that 1 over 7, no. Lati kọ́ ló lọ́mọ kankan, ọmọ àlè ní gbogbo àwọn ọmọ ẹ̀. You can see the way he spoke about that 1 over 7, 1 over 7. He was confident pé ẹ láàrin ọmọ méje, ẹyọ kan ní tèmi. Ẹ má dá lóhùn. Ó fi inú ara ó kàn fi jẹ́ ẹ mọ̀, ó jẹ́ kí inú ara ẹ̀ dùn ni. Kò ní kankan ní ọmọ yẹn. Ní kankan. Is having azoospermia. Sperm cannot produce anything. In fact, his ejaculation does not have sperm. There is total blockage. So he cannot produce, cannot father any child. Azoospermia ni. It is not 1 over 7, it is 0 over 7. Lati cannot father a child. That one tó sọ pé òun nìyẹn, kó lọ ṣe second DNA, ó máa find out pé 0 over 7 òní score tó mú. He does not have any child. If a woman can give you six ọmọ àlè, a woman can give you ọmọ àlè mẹ́fà, ìyẹn náà ṣe ẹyọ kan yẹn oní títí ẹ, it is a lie. 0 over 7 ni láti mú, kò rẹ́ni tí mú bẹ́ẹ̀. Waste products, kò lọ́mọ láyé. Kó lọ ṣe DNA yẹn, kò ní kankan láyé bó ṣe wà yẹn. So look at that kind of person. Ẹni tí ẹ ti ta, ẹni tí ẹ ti ta, ó ti gbére ẹ wò. He has actually x-ray his life. Ó ti estimate life, wọ́n ti wò pé kí ló ń wọ̀n, 100,000. Òun gbogbo life láti wọ̀n ₦100,000, òun ni life láti òun ló wọ̀n. And that is why he does not have any job. Anytime he tells you pé mo ń lọ ṣiṣẹ́, mo ń lọ ṣiṣẹ́, it is a lie. Kò lọ ṣiṣẹ́ kankan. Ìyàwó ló ń bọ, ìyá Bílíkì òun ló ń bọ́ láti bó ṣe wà yẹn. Bílíkì òun ló ń sanwó láti. Láti kọ́ ló fẹ́ yàwó, ìyàwó ló fẹ́ láti, ìyàwó ló fẹ́ láti. Bílíkì gẹ́gẹ́gẹ́gẹ́ òun ló fẹ́ láti sílé, kì í ṣe láti ló fẹ́ Bílíkì. Bílíkì ló ń ṣiṣẹ́, láti ló jókòó sílé. So Bílíkì ló ń bọ́ láti bó ṣe wà yẹn. Every other thing tó ń ṣe, kó máa gbégbá ẹbọ lórí igi kíní ni. Ẹ ó yẹ ẹjọ account ẹ̀ síta, ẹjọ account ẹ̀ síta. Láti Àtàndá Ìsẹ́ni Bank, ẹjọ account ẹ̀ síta. Nígbà tí òrìṣẹ́ ṣe, téèyàn bá níṣẹ́ lápá, téèyàn bá níṣẹ́ lápá, ṣé mo máa ju account síta ni? Kò ríṣẹ́ ṣe ní, kò níṣẹ́ ṣe ní. Bí ọkọ tèmi Arọ, bó ṣe ń bá Tèmi, bó ṣe ń bá monitor account, tó ń bá tap tap tap, bẹ́ẹ̀ ni Láti fún ara ẹ̀ lóun náà jókòó ti account, like ọkọ Tèmi like Láti, like ọkọ Tèmi like Láti. Àwọn méjì wọn ò níṣẹ́, ìyàwó ló ń bọ̀ àwọn méjì, ìyàwó ló gbé wọn sílé, àwọn kan ló gbéyàwó sílé. Sisi Láti. Very useless men. The real men will go out and work and fend for his family. Fake men like Lati, like Okotemi Okaro, they stay at home and they lick their wound. They pack the dust. That's what they do. Lati, you cannot get a child and oh, to níṣẹ́ lọ́wọ́. What is the essence of life? So when you hear that pé Lati pokùnso, ẹ má kẹ́dùn ẹ o, òun náà ṣe bí akọni ni o. Lati will so commit suicide very, very soon. Thank you and God bless you.
Thank you, General Vengeance. Ẹ ṣé gan ni. History on point.
Yeah, ẹ kálẹ̀ mọ́, am I audible?
Yes, you're audible.
Okay, I greet everyone. If you could recall, few weeks ago, I threw up a notice of caution about probable sinister moves towards your person. And these were born out of not more than studying sequence of events that, when you put one on one, two and two together, you can be able to visualize the capacity and the potential of an opposing end marching towards your lane. Now, never knew it's going to be this kind of a do or die affair. Could it be that the fake interview was an alibi to create a curtain to cover up for the eventual uproar that will come up if the kidnapping plan was successful? So they will now say maybe ogun ìdílé ló kidnap ẹ̀, bí àwọn family ọkọ àwọn tí kan fi ti ṣẹ̀ nílé. So the premeditated fake interview, to use to model up people's thinking in the right direction as to how or who might have been perpetrator or perpetrators of this heinous crime. It's quite unfortunate they have to go this far. Mo ti gbàgbé bó ṣe ń pòwe yẹn. Ẹṣin yẹn mọ̀, ẹṣin tó ti kú, tó ti ṣubú sílẹ̀, tó sì ń jùrù, ejò tán gé lórí, tó sì ń jùrù. Literally, there is this fine way our lexicon used to project it. But I think we should be able to picture what I'm trying to paint. The thing is, you just have to, like Mr. Roger said, the usual.
History on point. Ẹ jọ̀ọ́ má History on point. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló mọ Yèyé Yínká tó wà lórí Facebook yẹn?
Not on Facebook.
No, not you. Mo ń bèrè ní àwọn comment section. Ẹ jọ̀ọ́. Ta ló mọ Yèyé Yínká tó wà lórí Facebook? Yèyé Yínká tó gbé fọ́tò ìyá Ẹsábọ́ọ̀dù sí.
Because I have one, mo ti pé mo ti update kí ìyá Esabod kán bá mi bẹ̀ ẹ́, kán bá mi kìlọ̀ fún, because bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, orí TikTok lèmi mọ́wọ́ ẹ̀, èmi ò mọ́wọ́ Facebook, mi ò mọ́wọ́ Facebook. Èmi ò dẹ̀ kí ń báwọn, èmi ò kí ń join anything tó máa ń ṣe lórí Facebook pé wọ́n ń drag ara wọn yẹn. I'm not a party to that. Yèyé Yínká, olórí burúkú aláyé bàjẹ́, I don tell you I don warn you, e go over you. Yínká, Yínká, e go over you. Ó ti yẹ. Ṣé ti rí o? Ṣé tún ti rí lórí Facebook o? She went on her page láti lọ sọ wípé ẹjọ́ kí ló kàn. Mi ò kí ń ta sí ẹ, mi ò ń ta sí ẹ. Bí mo ṣe wà, mi ò ń bẹ́ anybody ṣe anything lórí Facebook. Gbogbo nǹkan tí máa ń ṣe, orí TikTok ni. Ẹjọ́, àbí ẹ̀yin tẹ́ máa ń wo orí péjì mi, ṣé ẹ ever rí pé bóyá mo pe Yínká, Yèyé Yínká, bóyá mo gbé sórí péjì mi? Ṣé ever rí anybody lórí Facebook, àwọn Facebook fracas? Ṣé ever rí anybody tí mo gbé sórí péjì mi? Whatever I do, I do it on TikTok. Màá dẹ̀ lọ update page mi lórí Facebook. Everything tí máa ń ṣe, orí TikTok ló máa mọ. Èmi ò kí ń, mi ò ń dá sí anybody lórí Facebook, lórí Yorùbá Facebook yẹn. I don't. Ìwọ wà lọ update òjò ẹ̀sìn ẹ̀ tí ó ti rọ̀, àbí kí ló sọ ná? Kí ló lórí burúkú sọ? Yínká, wo, e go over you. Ara ẹ máa kọ́. Èmi ò ń ṣe Facebook fracas o. Èmi ò ń ṣe gbogbo òṣì tẹ́ máa ń ṣe, tẹ́ máa parọ́ káàkiri, tẹ́ máa wádìí onídìí káàkiri. I don't do that. But nǹkan tó bá wà ní ìkáwọ́ mi, màá fún ẹ. I go give you. Màá fún ẹ gidi, màá fún ẹ gidi. Èmi ò kí ń ṣe gbogbo òṣì orí burúkú tẹ̀ ń ṣe. I don't do it. That is why I stay on my lane. Yínká, máa gbọ́ mi, kò jẹ́ kétí ẹ là. Olórí burúkú, ṣo fẹ́ ṣòfò ni? Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ní? Yèyé Yínká, olórí burúkú. Mo ti tag Màmá Esabod wípé kán bá mi wọ̀n ẹ, because mo mọ̀ pé picture wọn ló gbé síbẹ̀. Tí o bá fẹ́ ráre, tó o bá fẹ́ jẹ egungun kẹ́yìn ẹran, just má dá sọ̀rọ̀ mi o, má dá sọ̀rọ̀ mi, torí dùndú ẹ ó fẹ́ láta lọ́dọ̀ mi, and I will give it to you. Èmi jẹ́ sọ fún ẹ, èmi ò mọ látẹ anybody kọ. Ó ti yẹ má rè pé ó kàn dé ta sí mi ni o. Not mi ò mọ olórí burúkú yìí rí o, èmi ò mọ rí o. You will just ẹ kàn máa ta sí yẹn anyhow. Mi ò ta sí ẹ rí. That is what I do. Èmi ò kí ń ta sí anybody lórí Facebook yẹn because, eh? Can you imagine? Mo ń gbọ́, máa gbọ́ o. Kànfí ẹ̀sìn dé abanijẹ́ ènìyàn tó ń bàyàn jẹ́. Ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, Ọlọ́run á bàjẹ́. Àpò apọkọjápa lọ sí ìlú òyìnbó, àbí kí ló kọ? Àtẹ̀kùkù rí tán lọ sí ìlú òyìnbó. Ṣé ẹ ti gbọ́? Ṣé wọ́n ti wà ń bí ni?
Olórí burúkú ni àwọn extension apààyàn nìyẹn.
Wùmí.
Mummy Comfy.
Àwọn Wùmí people nìyẹn.
extension apààyàn nìyẹn. Wùmí supporters ni, olórí burúkú ni.
Jọ, ẹ jẹ́ kí n sáré make a submission ẹ fún mi 2 minutes more.
Okay, I will keep you I will keep you irrelevant because òun wá nǹkan tó fẹ́ máa fi ṣe live ni.
Can you see?
Okay, òun wá nǹkan tó fẹ́ máa fi ṣe live. Why must you go for someone that doesn't go for you? Amina, ṣèbá Amina ó dà pọ̀dọ̀ wa ní Amina wà, àbí ibo ni Amina ti ń sọ̀rọ̀?
Àwọn ẹrú láti ni àwọn tí Adéwùnmí ń fund ni.
Kò state comment ẹ dáadáa. Anyways.
Adéwùnmí oní money laundry. Wo, jẹ́ kí láti máa wá fún wa, a máa pariwo tó jẹ́ pé US governor wọ́n máa investigate ayé ẹ̀.
Ẹ Sexy me.
They need to investigate Adéwùnmí.
Sexy me. Sexy me, kí history on point kan parí tán, tó bá ti parí.
Okay, ma.
Now, you could see that few minutes ago, I just mentioned the idea of creating an alibi to muddle up a certain steps or investigation towards a particular crime. I didn't mean that this kidnapping had succeeded. They have positioned them. I am very sure another one will come up on Twitter. Another one will come on Instagram. Defaming you, throwing up all sort of things to create confusion over, thank God, the yellow Joe, was smart enough to escape the trap. Please, I want to use this opportunity to sound a note of warning. I know the front line, all these Lati and Co, by Sister Comfy and everyone, our lovers can handle that. But please, if you're on Baba's side, that for any reason or no reason, if you come for Mommy Comfy, you have people to contend with. Thank you.
All right, thank you so much on point. God bless you. Thank you so much. Now, yèyé Yínká, yèyé àbó lórí burúkú ni ẹ tí mo ṣé màá máa pè é ní yèyé ni? Kò ní dáa fún ẹ, kò ní dáa fún yèyé tó gbé síwájú orúkọ ẹ̀yìn olórí burúkú. Ṣó lórí Yínká, ṣó fẹ́ ṣòfò ló fẹ́ fi mí ṣe, ó fẹ́ máa fi mí ṣe live? Orí ẹ̀ máa bàjẹ́. Ìwọ fẹ́ máa fi mí ṣe live, olórí burúkú yín. Fracas yín ò tà mọ́, orí burúkú òṣì tẹ́ ẹ̀ ṣe ò tà mọ́ lórí Facebook. Ó wá fẹ́ ganu sọ́dọ̀ mi, ẹnu ẹ̀ yẹn máa pa ẹ́. Ẹnu ẹ̀ yẹn, Yínká, ẹnu ẹ̀ yẹn máa pa ẹ́. Kẹ́ ẹ̀ record ẹ̀, máa gbé sórí Facebook. Olórí burúkú ni ẹ, kò dẹ̀ ní bá mi dáa fún ẹ, Yínká. Orí burúkú tó ń ṣe, kí ló kàn mí pẹ̀lú gbogbo òṣì, pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? Yínká, kí ló kàn pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? O ò tún rí nǹkan ganu sí. Ẹnu ẹ̀ yẹn ló máa pa ẹ́. Ẹnu ẹ tó ń gàbọ̀ sọ́dọ̀ mi yẹn, ẹnu ẹ yẹn ló máa pa ẹ́, because èmi ò mọ̀ ẹ́ rí. I don't know you, I don't know you. Ṣó ti yẹ? Mi ò mọ̀ ẹ́ rí. Kí ló dé tó ń ganu sọ́dọ̀ mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é tó ń ganu sọ́dọ̀ mi? Ẹ́ ṣé o gbúdọ̀ yíwọ́ sọ́dọ̀ mi ni? Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni, Yínká? Ṣé o fẹ́ ṣòfò mọ́ tilẹ̀ ni? Ṣó lórí burúkú ni ẹni? Olórí burúkú, aláyé bàjẹ́, olóṣì, àfìgò lọ́ṣọ́, kò ní bá mi dáa fún ẹ, Yínká. Ikú ló máa pa ẹ́ bó ṣe ganu wá sọ́dọ̀ mi yẹn. Ṣé orí fọ́tò ẹ lórí péjì mi rí? Ṣé mo bully yálà ìyá ẹ lórí? Kò ní dáa fún ẹ, Yínká. Ikú ló máa bá mi kánjú pa ẹ́. Ò ní jèrè. Ó ti ṣìgbèjà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ti ṣìgbèjà. Ò ní ṣan tó dáa jẹ nílẹ̀ ayé ẹ. Kí ló dé? Kí ló dé? Olórí burúkú, aláyé bàjẹ́, àgbà òṣì, olòṣì. So ègbodò yín ó wá ń wẹ́ni kúnra ẹ̀, ń wẹ́ni tó náà ti pọkọ ẹ̀, ń wẹ́ni ìgbà tí wọ́n pọ̀ mọ́ ńkọ́? Ọmọ tiẹ̀ tó padànù ní tó padànù ńkọ́? Tó bá lè tọ́jú ọmọ ẹ̀, ṣé ọmọ máa kú mọ́ ẹ lọ́wọ́? Olórí burúkú, aláyé bàjẹ́, kò ní dáa fún ẹ. Ìwọ tó pọ̀ ọmọ tọmọ kú lọ́wọ́ ẹ̀ ńkọ́? Kò ní yẹ. Ìwọ olórí burúkú, aláyé bàjẹ́, wá ń yíwọ́ sọ́dọ̀ mi. Ṣé orí mi lọ́dọ̀ ẹ̀ rí ni? Ṣé mo update ń pẹ́ rí ni? Ẹ máa ganu kiri, ẹ máa ganu kiri. Tó bá wá nǹkan tó fẹ́ blog, ó dẹ̀ máa blog President Tinubu, àbí kó máa blog kíní Donald Trump. Olórí burúkú, ó fẹ́ ṣòfò dànù ni. So ayé ó fẹ́ pasán ni, ó máa pasán. Mi ní bèrè question. Yínká, lórí Facebook, wàá pasán, wàá pasán. Àbó lórí burúkú ni ó fẹ́ máa fèmí ṣe live. Èmi ò ń dá sẹ́nìtì tẹ́ bá ń ṣe lórí Facebook. Kí ló kàn pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? Yínká, kò dẹ̀ ní kò ní bá mi dá fún ẹ. O ò ní ṣe oríire, o ò ní jèrè láyé. Bó o ṣe yí wá sọ́dọ̀ mi yẹn, wàá pòfo, wàá pasán, wàá pòfo, wàá pasán. Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé bàjẹ́, olóṣì, oní fake glory, ológun àná. Gbogbo fracas tó ṣe ní látijọ́ yìí, Bá máa sọ̀rọ̀ ń sọ tí a nínú fracas for 20 years. Èmi ò mọ bí fracas ṣe máa tó ṣe jẹ́ nǹkan àmúyangàn fún ẹ. Olórí burúkú, aláyé bàjẹ́, olóṣì, pẹ̀lú ogbó epo tó ń pò sójú orí bó ti ṣe rí ni orí bó ṣe rí ni ó dàbí àmukù àgbálùmọ́. Kò ní dáa fún ẹ, olórí burúkú. You are dying in silence, then ó máa pasán in silence yẹn náà ni. Go get out of here. Wọ́n máa gbẹ́kún sí bíbá ẹ̀. Olórí burúkú, olóṣì. Gbogbo nǹkan tèmi ń ṣe orí TikTok lèmi ti ń ṣe. Kí ló kó nǹkan tí mò ń ṣe lórí péjì mi? Ṣájọ́ ń pín péjì ni yìí, ṣájọ́ ń pín péjì ni. Olóṣì, oúnjẹ olóúnjẹ lọ̀gá ń dà, aṣọ aláṣọ lọ̀gá ń dàbora, tápá tẹsẹ̀ yìí ni. Olórí burúkú, wọ́n fẹ́ máa fi mí ṣe topic. Before you know nsìn á ti tàn live. Comfy, come here. Ayé ẹ ló máa bàjẹ́. Ṣòro pé mo ráyè tiẹ̀ ni? Do you think I have your time? No, do you think I have your time? Kò ní bá mi dá fún ẹ bó ṣe ganu sọ̀rọ̀ mi yẹn. Kò ní bá mi dá fún ẹ tó ṣe sọ pé ẹ you bully people, you bully people on your page. Orí ẹ burú ní ṣáájú ń lo page ni. Kò ní yẹ, kò ní dá fún ẹ. Ikú ló máa pa ẹ́. O ò ní jèrè, o ò ní jèrè ara ẹ. Yínká, wàá kábàámọ̀ gbẹ̀yìn ayé ẹ ni. Kí ló kàn pẹ̀lú títí ẹ? How is that my own your business? Ṣé ìwọ ni Mark Zuckerberg ni? No, ṣé ìwọ ni Mark Zuckerberg tó ní kó máa monitor page káàkiri? Yínká, lórí Facebook, ò ní rájẹ jẹun, wàá kábàámọ̀, wàá máa bá láyé fọwọ́ tì ní. Ikú ló máa pa, ikú òjijì ló máa pa ẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́. Bó ṣe ló fẹ́ ganu sí péjì mi yẹn, ẹnu yẹn ló máa pa ẹ́. Ẹnu ọ̀ká ló ń ṣekú pọ̀ká. Yínká, ẹnu ẹ ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lórí burúkú, aláyé bàjẹ́, kò ní bá mi dáa fún ẹ. Wàá máa ṣe tì ní, wàá ṣe tì. Àbólóṣì ni ẹ wo lórí burúkú yìí. Ìjọ tí ìyá Ẹsábọ̀ tó ń ganu sí ọ̀rọ̀ mi tó ṣe, tí mo gbé fún ìyá, tí mo dẹ̀ sọ pé ó fẹ́ máa pín òbò ìyá káàkiri, tí mo dẹ̀ ń pín òbò ìyá, ìwọ náà ló kọ́kọ́ ganu sí. Ìwọ jẹ́ Sábọ̀dù ni. Ẹ̀yìn ìgbà yẹn, Sábọ̀dù ti wá síbẹ̀ lẹ́ẹ̀mejì tá dẹ̀ tí mo ti ń báyà sọ̀rọ̀, tá ti jọ ń ṣe kinní. Olórí burúkú, ó fẹ́ pasán ni. Ṣó ò fẹ́ wúlò fún gbèsè ayé ẹ̀ mọ́ ni? Ìwọ̀nba ìsẹ̀mí tó kùnú ayé ẹ̀, ṣó ó fẹ́ fi ṣọ̀fọ̀ ara ẹ̀ ni? Àbó lórí burúkú ni Yínká? Yínká olórí burúkú, olóṣì, ta ló sẹ́ni Yínká? Mo ń bi ẹ̀yìn, ta ló sẹ́ni Yínká? Ayé ẹ̀ máa bàjẹ́ ni lórí ibi báyìí ó máa ṣe Facebook. Àbó ṣí ere ni? Ṣó ó ṣí ere ni? Ibi yóò ń ṣe Facebook tẹ́tí máa ń gángan pòṣì káàkiri. Ìwò òṣì yẹn òun ni láti aláyé bàjẹ́ fi nuwọ́, láti tẹ́ fi sómi nuwọ́ ní kíní yín. Òun láyé ẹ̀ ti bàjẹ́ síbi tó òrógòlò. Òun ni òrógòlò mọ́ yìí o. Láti ní òrógòlò, ò ní rògòlò. Bẹ́ẹ̀ ni nǹkan tí ìgbésí ayé láti dà ní ayé tí ẹ máa wọ́ọ̀sì ju ti láti lọ. Bó sọ fún ẹ, ìwọ Yínká, ò ní ṣe oríire, ò ní jèrè ayé ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, olórí burúkú. Ṣáájọ́ ń lo péjì ni. Èmi ń búlé èèyàn, wá gbé péjì mi. Ó yẹ kó gbé bọ́lẹ̀, kó já bọ́lẹ̀ ni. Olórí burúkú, ìwọ ni Mark Zuckerberg gbé tó gbé iṣẹ́ lé lọ́wọ́? Olóṣì, aláyé bàjẹ́. Àwọn digital world, I mean àwọn analog world, analog life, analog initiative. Olórí burúkú, olórí dídọ́ta, orí ẹ̀ dọ́ta ju ti Láti lọ bó ṣe wà yẹn. Láti la rò pé the worst, òun ni the worstest. Olórí burúkú tó lòún jẹ́ yèyé Yínká yẹn, ayé ẹ̀ máa bàjẹ́, ò ní ṣe oríire sẹ́ẹ̀. Orí TikTok náà pé bí ìgbésí ayé ẹ̀ máa ṣá málámálá. One two one two, gbà mẹ́rin lájá fi ń gbé egun. Lórí burúkú, rò pé mi já àwọn òṣì tẹ̀ ń ṣe lórí Facebook yẹn. Ìwọ lórí burúkú, ológun àná, aṣálẹ̀ ló wà. Ó mọ̀ pé orí aṣálẹ̀ ló wà ṣá. Olóṣì, aláyé bàjẹ́. Ta ló fẹ́ sọ̀rọ̀?
Mummy Comfy, ẹ jọ̀ọ́, ẹ bá wa play 1/7 mà, ẹ jọ̀ọ́ mà.
Ẹ̀hẹ́, mò ń bọ̀, mò ń bọ̀ nà kí sáré, mò ń bọ̀.
Dẹ̀ máa ganu káàkiri. Kí ló kàn mí? Kí ló kàn èmi àti tiẹ̀? Ìyẹn tèmi bá jẹ́ ìyẹn gbogbo òṣìṣẹ́ tí gbogbo òṣìṣẹ́ ọkọjà ayé sá lọ sí ìlú òyìnbó. Burúkú ní ẹni Yínká, ó máa ti ṣiṣẹ́ láyé ẹ, ó máa ti ṣiṣọ́, ó máa ti ṣirin o, ó máa ti kàgbákò nílé ayé ẹ o, ó máa ti dẹni àná o. Olórí burúkú Wùmí pa Mohbad, ẹ wá ní kéèyàn ẹ̀yin náà ẹ wá ń sọ story Mohbad sí story mi. Ẹ̀ńgbà tí ó wá pa ọkọ ẹ̀ tán, ó wá sáré lọ sí Germany. Nígbà tó wá fẹ́ ṣe orò ìdílé, ó wá sáré padà wá sí Nàìjíríà. Àbó lórí burúkú náà fọ́ọ̀fún gbẹmú Yínká, ikú ló máa pa ẹ́, tírélà ló máa jáàmù ẹ, tírélà máa yílù ẹ, wàá kábàámọ̀. Olórí burúkú, ìwọ wèrè játijàti, ó wá fẹ́ máa fi mí, ó fẹ́ máa fi mí tan live show. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ayé ẹ̀ máa bàjẹ́. Ó fẹ́ máa fi mí tan live, orí ẹ̀ burú dànù, ìwọ kíní burúkú akọ ajá ẹ̀.
Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Kí ni kí tẹ̀ ní olórí burúkú crunch slave yẹn ń sọ? Crunch slave, òun ló tì í tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, àbí òun ló tì í tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Òun ló ti ọ̀rọ̀ sí lẹ́nu, òun ló ti.
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù.
Ó wù mí kí n máa gbọ́ kí n gbọ́ continuation.
Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two tún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Èwo ni cake? Èwo ni cake? Cake ó ti pọ̀ jù o. Cake, cake ó ti pọ̀ jù. Irú nǹkan báyìí òun lè ibẹ̀ lẹ ti máa rí.
Yé, ó ti pọ̀ jù o. Yé, ó ti pọ̀ jù. Mummy Kọ́sì, ó pọ̀ lóòótọ́. Nínú ọmọ méje.
Ẹyọ kan ní ti tòun, ẹyọ kan ní tiẹ̀ lóòótọ́.
Ẹ number two tún ní tiẹ̀. Àkọ́bí ò ń ṣe tiẹ̀, third, fourth, fifth, sixth, seven kò ń ṣe tiẹ̀.
Bọ̀ òun ló bí Làtífà. Bóyá ìgbà tí àtọ̀ ẹ̀ sì ń dọmọ nìyẹn.
Wọ́n máa ń try láti sọ fún pé à ó ti pọ̀ jù o, ó ti pọ̀ jù nínú ọmọ méje, first born ò tún ṣe tiẹ̀, ẹlẹ́ẹ̀kejì ní tiẹ̀ kẹ̀. À ó ti pọ̀ jù o nìyẹn sọ fún mi. Mọ̀ bóyá Spicy Gist máa ní continuation ẹ̀.
Ah ah. Bọ̀ òun ló bí Làtífà.
God bless you. Ṣe rí ọ̀rọ̀ Làtí, story Làtí kò ta sọ́sọ́sọ́sọ́ àtọ́.
Òun ló bí Làtífà. Òun ló.
Jalè, òun ló ń fraud, òun ló lọ ṣẹ̀wọ̀n, òun náà ló tún bímọ àlè, òun náà gan wọ́n tún ní ọmọ àlè gan ni lọ́dọ̀ bàbá ẹ̀. Ah, Làtí, ayé ẹ̀ ti bàjẹ́.
Ah ah. Ó ẹyọ kan ní tiẹ̀. Dàbí mo ṣe dà ní. Dàbí mo ṣe dà. Dàbí mo ṣe dà.
Bóyá Spicy Gist ní continuation ẹ̀, á gbọ́dọ̀ wà.
Ah ah.
Á gbọ́dọ̀ wà.
Ajẹgbodò tó máa ń pè lóyún ọ̀bẹ yẹn, ajẹgbodò.
Wọ́n ní lórí ẹ̀ mọ̀kọ́ ẹ̀ mọ̀ pé Làtí ò gbọ̀n. Ara ń kán lọ́wọ́.
Ó ti gbàgbé ara, ó ti gbàgbé ara.
So tẹ́ bá bí báyìí, ìbínú ló máa fi sọ jáde fún yín. So inú ọmọ méje tó bí fún Láti, ẹyọ kan ní tiẹ̀.
Ọkọ yẹn náà dẹ̀kẹ̀rẹ̀, second born ni.
Ẹ̀ẹ́.
Ẹ̀yẹ́ máa fi sọ fún ta our first born kò kì í ṣe tiẹ̀.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Ọdún tó ń bọ̀ àgbélé rẹ lágbára Ọlọ́run á fẹ́ lójú ojú àdẹ̀tọ̀ ká lágbára Ọlọ́run òní lù ń gbàgbé bó ṣe jẹ́ nìyẹn. Thank you.
Alátọ̀rọ̀ jẹ ní ẹ̀ náà ẹ́, alátọ̀rọ̀ jẹ ní ẹ̀, wàá máa gbẹ́ ẹ oh please yo, ẹ I don't do this yo, ẹ bí mi nìkan. Ó lé alátẹnujẹ ní ẹ, o máa ń tọrọ owó kiri ní láti you are a tọrọ jẹ, o máa ń tọrọ jẹ ní. You are always begging for money there, you have no loyalty. So all that one that you said, you didn't ask aunty mi, aunty mi, I didn't ask you, the new kan ìgbẹ̀rẹ̀gbẹ̀gbẹ̀, irọ́ ló ń pa. You did, because this is your voice. Ẹ̀ máa tuntun play your voice.
Olùdí bóò ni?
Mo wà ẹ.
Sísà mi.
Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi.
Jésù, Jésù, ẹ ẹ ẹ ẹ ẹ, kí ló lo need?
Irọ́ ló ń pa. You did, because this is your voice. Ẹ̀ máa tuntun play your voice.
Olùdí bóò ni?
Mo wà ẹ.
Sísà mi.
Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi.
Jésù.
Tó dẹ̀ tí wọ́n Inbox mo kàn wò.
Ṣé o ti rí?
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Bóò ni?
Ẹ́.
Mo wà ẹ.
Sísà mi.
Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Tó dẹ̀ tí wọ́n kópa náà wà ní inbox. Náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi.
Mo wà ẹ.
Sísà mi.
Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Bí bóò ni?
Mo wà ẹ.
Sísà mi.
Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Tó dẹ̀ tí wọ́n sísà mi.
Ẹ. Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Tó dẹ̀ tí wọ́n kópa náà wà ní. Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Bóò ni?
Mo wà ẹ.
Sísà mi.
Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Tó dẹ̀ tí wọ́n kópa náà wà ní. Bóò ni?
Mo wà ẹ.
Sísà mi.
Ẹ.
Èmi náà ní di give away tèmi o. Mo lè fẹ́ ka message mi. Tó dẹ̀ tí wọ́n kópa náà wà ní inbox, mo kàn wípé àmì àwa ní inbox. Tó fi ṣe báyìí báyìí ò ka message mi. Ẹ̀ bá mi náà ṣe bá mi ṣe give away tèmi náà. Ẹ̀ ó ṣe bọ̀ sísà mi. Ọdún tó ń bọ̀ àgbélé rẹ lágbára Ọlọ́run. Á fẹ́ lójú ojú àdẹ̀tẹ̀ ká lágbára Ọlọ́run. Òní lù ń gbàgbé bó ṣe jẹ́ nìyẹn. Thank you.
Ẹ àwọn voice note ẹ tó kù sí wa bí tó kàn send tó ń send sí mi kiri náà. Jẹ́mi wá bẹ́ ẹ ni. Ìwọ ló máa ń tọrọ nǹkan kiri. You always going around. Ẹ jẹ́ fẹ́ mi stars jàre. Ẹ fẹ́ mi stars jàre. You always going around asking and begging.
Alágbára Ọlọ́run. Òní lù ń gbàgbé bó ṣe jẹ́ nìyẹn. Thank you.
Ẹ àwọn voice note ẹ tó kù sí wa bí tó kàn send tó ń send sí mi kiri náà. Jẹ́mi wá bẹ́ ẹ ni. Ìwọ ló máa ń tọrọ nǹkan kiri. You always going around. Ẹ jẹ́ fẹ́ mi stars jàre. Ẹ fẹ́ mi stars jàre. You always going around asking and begging people for money. Why did you want giveaway? If you say that you are not alátẹnujẹ, you have money, you capable of it.
Ah, Dorcas ti fọ́ gbogbo ẹ̀.
Mo ń gbọ́ ẹ.
Dorcas ti báyé Láti jẹ́.
Sísà mi.
Dorcas evergreen record lélẹ̀. Olórí burúkú Láti, wá wo evergreen ẹ, wá wo evergreen ẹ. Láti, Láti, wá wo evergreen ẹ. Sister ẹ olóṣì, bó ṣe sọ pé bó ṣe bẹ̀rẹ̀ sí ní pé olórí burúkú tó lòún jẹ́ Tósìn lè sàn mí, bó àǹtí wa àbí àǹtí mi àbí mọ́mì wa àbí mọ́mì mi, àǹtí mi, olórí burúkú aláyé bàjẹ́, olòṣì. Give away, ó sọrí platform ẹ̀, give away ló gbé ẹ débi tó dé. Èló dẹ̀ ní Dorcas ń pín jọ yẹn? 10 10,000, 10 10,000 ní Dorcas tó ń pín ní ọjọ́ yẹn. Mo wà lórí platform yìí gbà yẹn, mo wà lórí show yìí jọ yẹn, because Mo like Dorcas, mo like Dorcas. Mo máa Dorcas nìkan mo máa ń wò, mo like ẹ̀. Òun nìkan ni mo máa ń wò. But mi ò kí ń comment, mi ì comment rárá. But mo máa ń fẹ́ gbọ́, mo máa ń gbọ́. Ní Dorcas tó sọ̀rọ̀ yẹn, ajá ìyá òfò. Mi understand. So mo wà lórí show yìí ń gbà yẹn, lórí burúkú, lórí burúkú, a máa tọrọ owó káàkiri. Ordinary 10,000 òun ló lọ tọrọ lórí platform yẹn. Ordinary 10,000, ordinary 10,000, 10,000. Ẹ wo bí tí àìníṣẹ́, ẹ wo bí tó gbé dé. Tó bá tún fẹ́ sọ̀rọ̀ sí, á ní ẹ I am proud láti tọrọ owó tí kinní kan bá gbọ́ ọmú yẹ ló ń mú. Lórí burúkú, àgbà òṣìwò ló dà, àgbà òṣìwò ló dà. Ìyá 65 ń ṣiṣẹ́ nílùú. Ìyá 65, ọdún mélòó ni ẹ́? Ọdún mélòó ni ẹ́ tó ò lè ṣiṣẹ́, ò lè ṣe nǹkan kan? Òun proud lánàá sìn. Ó ní ìwọ kan fi adúró nìwọ, ìwé adúró ló wà lọ́wọ́ ẹ. Ìwọ, èmi tèmi, mo ní pálí ìlú yìí lọ́wọ́, mo ní pálí ìlú yìí lọ́wọ́. Ọ̀dẹ̀, kí ló fi pálí tó wà lọ́wọ́ ẹ, kí ló fi ṣe? That is nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Àǹfààní wo ni pálí yẹn tó ti dà fún ẹ? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Àǹfààní tá a wá tá a ti gain, òun lè olúkálukú fẹ́ mọ̀. Onípálí ìlú, kí ló fi pálí yẹn ṣe? Ṣe bó fi jalè ni? Ṣèbí pálí yẹn ó fi jalè ni náà. Lórí burúkú, èmi nìwọ wàá máa drag. Ayé Adéwùmí yẹn máa bàjẹ́ lọ́wọ́ mi. Ayé Adéwùmí yẹn ó máa bàjẹ́, torí Adéwùmí ló rán K-Crown níṣẹ́. Adéwùmí òun ló rán K-Crown níṣẹ́, torí ajá kì í ṣàdédé gbó lẹ́yìnkùlé bàbá mi, wọ́n ní èèwọ̀ ni. Tí ò bá ní ìdóbìnrin òjákúmólú, tí ò bá ní ẹni tó rán K-Crown níṣẹ́, kò ní lọ jẹ́ iṣẹ́ yẹn. God guidance is upon my children. God protection, God's guidance. Ó ti yẹ, kò sí nǹkan tẹ́ lè fi àwọn ọmọ mi ṣe, kò sí. As for you, K-Crown, as for you, mi tí mọ pé o lọ attempt àti fẹ́ kidnap ọmọ mi, wàá rí nǹkan tó máa befall on you. You will see, you will see. Bó ṣe ń bá lọ ẹ ló ṣe máa ṣe bá kú. Bó ṣe ń bá lọ ẹ ló ṣe máa ṣe bá kú. Kò sí solution fún ẹ o, kò sí solution fún ẹ. Gbà bẹ́ẹ̀, kò sí solution fún ẹ. Ìwọ olórí burúkú yìí, ìwọ fẹ́ lọ kidnap ọmọ ti tèmi. Wàá sọ nǹkan tọ́mọ yẹn ṣe fún ẹ, nǹkan tó ṣe fún ẹ, wàá sọ, wàá sọ nǹkan tó ṣe fún ẹ. Fẹ́ lọ kidnap ọmọ ti tèmi. Adéwù, èló ládéwùmí fẹ́ fún ẹ? Ó fún ẹ ní 100,000, ó fún ẹ ní 100,000, àbí? Torí kò lè ju 100,000 náà lọ. 100,000 yìí náà fi ń ṣe gbogbo yín. 100,000 yìí náà fún Arífá, òun náà fún Láti. Ẹ̀yin olórí burúkú dèdè. Ẹ wò, ẹ jẹ́ kí wọ́n máa lọ jàre. Ṣé ìfẹ́ sọ̀rọ̀? Wọ́n máa rí kẹ́ ò má tí sọ̀rọ̀ bí àwọn ìfẹ́ sọ̀rọ̀. Wọ́n máa rí kẹ́ ṣé wàá ń bẹ̀. Ìyá Ọ̀yọ́ ò máa sọ̀rọ̀ láti, ìyá Ọ̀yọ́ ò sọ̀rọ̀ látànà. Ìyá Ọ̀yọ́, Ọlọ́run máa ó máa bá yín. Ìyá Ọ̀yọ́, báwo ni situation of things? Ìyá Ọ̀yọ́ ò sọ̀rọ̀. Ìyá Ọ̀yọ́ ló kọ́kọ́ gòkè, wọn ò sọ̀rọ̀ lánàá náà. Ọlọ́run kúkú áfírí ẹni yẹn, torí mi tẹ̀mọ̀ kan tí mo fẹ́ sọ gan sìn. Wọ́n kidnap family ìyá Ọ̀yọ́, wọ́n wá gbé nínú ilé, wọ́n wá gbé family ìyá Ọ̀yọ́ nínú ilé. Wọ́n kidnap, wọ́n wá so bí, wọ́n so ẹ máa yẹn, wọ́n náà so bí ẹran, wọ́n so ọwọ́ ẹ mọ báwọn Fúlàní herdsmen ṣe máa ń so ọwọ́ àwọn èèyàn tó máa so mẹ́yìn burúkú yẹn. Wọ́n ní bí wọ́n ṣe so máa yẹn, wọ́n wọ́ jáde nínú ilé, wọ́n wọ́ máa yẹn, wọ́n wọ́ máa yẹn jáde, wọ́n wọ́ máa yẹn jáde nínú ilé ẹ̀, tí kò ń ṣe pé bóyá ọ̀nà ni o. Wọ́n wọ́ máa yẹn jáde nínú ilé ẹ̀, Wọ́n dẹ̀ so, wọ́n so ní okùn, wọ́n so lókùn lẹ́yìn. Wọ́n kọ́wọ́ ẹ̀ méjèèjì sẹ́yìn. Wọ́n dẹ̀ so lókùn, wọ́n so pa lójú àwọn ọmọ ẹ̀, lójú ìyàwó. Wọ́n dẹ̀ wọ́ lọ. A dẹ̀ ní kí Yọ̀yọ̀ tẹ̀ fún wa ní update látànà. Yọ̀yọ̀ ò sọ̀rọ̀. Yọ̀yọ̀ ò sọ̀rọ̀ látànà. Kí ló ṣẹlẹ̀, Yọ̀yọ̀? Ṣé Yọ̀yọ̀ ò sí bẹ́ẹ̀ ni?
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́. Látànà lẹ̀ ti sọ̀rọ̀.
Mo ti sùn, ṣùgbọ́n mo ti ya.
Ah.
Ẹ rọra mẹ́kú, ètò kò ní sú yín ṣe.
Ẹ kalẹ́ o. Mo ní báwo ni?
Àdúrà yóò gbà.
Àmì o àti tí Báwo ni ọ̀rọ̀?
Ẹ káalẹ́. Ẹni yẹn ń bẹ́ ń bẹ́ jẹ, ẹni yẹn ń bẹ́ ń bẹ́ o. Owó yẹn ti pọ̀ jù. Kò sẹ́ni ó lágbára láti lè kó adúrú owó tó ń pè Wọ́n ní 200 million.
Èló náà ní kẹ́ kówó èló náà ní kẹ́ kó wá? Ah, ah, kí ló dé?
Wọ́n ní 200 million. Láì gbé gómìnà, láì ṣe pírẹsidẹ́ǹtì. Owó yẹn ti pọ̀ jù. Ìgbà tó di lóru àná ni wọ́n pè láàárọ̀ nígbà tí ilẹ̀ mọ́ lánàá pé wọ́n tún pe àwọn, pé wọ́n ní àwọn 150 làwọn bẹ̀ wọ́n sí, wọ́n pè.
Ṣé wọ́n dẹ̀ ní one fifty Ṣé wọ́n dẹ̀ ní 150 yẹn lọ́wọ́?
Ó tiẹ̀ ti súyàn Ta ló lè rí níbo?
Ibo ẹ mọ̀ pé ìbẹ̀rù bojo ló máa fi sọ 150 yẹn.
Owó yẹn pọ̀.
Pẹ̀lú ìbẹ̀rù ni, pẹ̀lú ìbẹ̀rù ni, ó kàn sọ ni.
Ó lágbára.
50 million gan bo náà ti fẹ́ rí.
Ẹni yẹn ló dẹ̀ monitor farm wa. Ó jẹ́ni tí Ọlọ́run fún lágbára, tó dẹ̀ ní gbìyànjú gan-an. Oko yẹn náà ló wà tó ti ra àwọn tractor tuntun, tractor kọlẹ̀ yẹn nígbà tó ń gbìyànjú dáadáa. Ẹ wo àwọn olórí burúkú yẹn ti yí wa ká o. Bí a ṣe ń sọ tiẹ̀ náà, wọ́n ti gbé èèyàn ní Ọ̀yọ́ lánàá, ní Ọ̀yọ́ gangan tí ò ń soko. Wọ́n gbé èèyàn nínú Ọ̀yọ́. Ó ti dínú fún àyàfu lẹ́nìbọ̀dì wà. Kódà wọ́n bá ní Ọlọ́run fẹ́ payé rẹ́, kò yẹ kó jẹ́ páwọn yẹn ni ó ràn pé kán máa sẹ̀mí èèyàn lófò. A ti pariwo síta, a lọ gbogbo local government, a lọ gbogbo police station, a lọ àwọn area command náà lọ́dọ̀ àwọn ọ̀gá. Ọ̀rọ̀ kan náà ni gbogbo wọn sọ pé kálukú sàsọ̀ra rẹ̀ náà ni. Ó lágbára o. Ẹ kú ètò. Àwọn abatẹnijẹ́ ò ní bá tiwa jẹ́. Mọ́mí Kọ́fì, Ọlọ́run ó gbé yín lékè. Normal normal, ẹni tínú ẹ̀ bá pò ni ó lẹ́ẹ̀ ṣe eré. Anybody mọ̀ pé olódodo nìyẹn, anybody mọ̀ pé kì í so ń dọ̀tí, anybody mọ̀ pé àánú lẹ wá ṣe. Ẹ ti torí ẹnìkan wá, ẹnìkan ò dẹ̀ lè pa á láṣẹ fún yín pé kẹ́ ẹ mọ́ jáde mọ́, torí pé ẹnìkan kó mú yín wá. Ẹnìkan ò lè ní káwa yìí mọ́ wà mọ́, torí pé ẹnìkan kọ́ ló mú wa wá. Bí wọ́n ṣe ń ṣe, wọ́n ń ṣe tiwọn lásán ni o. Wọ́n ń pa lá ẹnu, bó pẹ́ títí ẹnu ó rò wọ́n, wọn ó sinmi. Torí gbogbo tán tiẹ̀ ń ṣe kò jọ pé nǹkan yẹn kò make sense rárá. Tó di pé à ń tọ́jú wọlé ẹni ẹlẹ́ni, ẹ̀ ń lọ gbé ìyá àbọ́sẹ̀ yìí ó ń yà tí ẹ̀ ń lọ sọ pé ilé lágbájá kìnìkan kìnìkan. Ẹni tí ìyá ẹ̀ bá tiẹ̀ rí lé àlàpàsùn kó dúpẹ́, tí èsè ìyá tí ẹ̀ ń dè ní okùn lóríta, tí èsè ìyá tí wọ́n ń fi gí lé, tí èsè ìyá tí wọ́n ń ju búrẹ́dì sí látojú wíńdò, ọpẹ́ ni.
Gbogbo ohun tó ń ṣe yẹn kò yé mi, kò nítumọ̀. Mo wà ń bẹ̀ lénìí pẹ̀lú àwọn other account kéékèèké tí mo fi ń wo kí ní ń ṣẹlẹ̀ pẹ̀lú bọ́n ṣe ń dákọ wa. Wọ́n dákọ sẹ́sì mi gan, wọ́n dákọ ọmọ mi ìlérí wúràbùn mi gan, ó kọ rè ògbẹ́yìn ẹ́. Kí ni tó dé tó le tó bá? Èmi dẹ̀ tiẹ̀ máa ń wò wípé kó tiẹ̀ jẹ́ pé èèyàn ò mọ tó fẹ́ ṣe mọ́, èèyàn lè dúró nílé, èèyàn lè mọ́ host rárá dépò pé èèyàn mọ̀ ṣe bálabàla. Wọn ò fura pé gbogbo ohun táwọn ń ṣe yìí ló lákọsílẹ̀, gbogbo ẹ̀ ló lákọsílẹ̀ náà. Tí àṣebàjẹ́ bá dẹ̀ ń pọ̀ láwùjọ, wọn ò ní sinmi náà ní àti máa ṣèbàjẹ́ ni, torí tẹ́nìkan tó rí ẹnìkan bá tiẹ̀ ń burú tí ò ní làákàyè, ṣe bí ẹnìkan á ní làákàyè pé à báyìí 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 kò yẹ kó rí báyìí. Ẹ́ kálukú kàn ń ṣe bó ṣe fẹ́, ṣùgbọ́n èmi mọ̀ pé ọba tó dá wa ń wo kálukú látòkè. Ẹni ó ní wá, ó ń bẹ̀ wá wò, ń ṣàyẹ̀wò ọkàn kálukú. Kọ́lọ́ ń gbé wa lékè o. Ohun tó dé bá ojú tí fi ń somi, ohun tó dé bá ọkàn tẹ́rù ń bọkàn, ohun tó dé bá ẹnu tẹ́nu bá dákẹ́, kìí ṣe pé ẹnu ò mọ tí ó wí bẹ́ẹ̀ ni, kìí ṣe pé ojú ọ̀mọ̀ pé òun ń ṣe pin, ṣùgbọ́n ohun tó dé bá kálukú lọ́sọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó dé bá wọn ni wọ́n ń ṣe yẹn. Ẹni a bá sì ń nà lára ọ̀ta, ara ní ń ta wọ́n. Èmi ò mọ ohun tá a fẹ́ ṣe sí ìjà ìlara. Èmi ò mọ ohun tá a fẹ́ ṣe sí pé kí bàbá ọmọ yẹn má rí ìdájọ́ òdodo. Èmi ò rí èrè tá a fẹ́ jẹ ń bẹ̀ tá a fi mọ filé ayé nira wa lára. Èmi mọ̀ pé bí gúnyángúnyán bá ń gúnyán, tí rokàrokà bá ń rokà, bọ́pẹ́ títí kálukú ní ọ̀wọ́ bẹ́ẹ̀ tí è jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó tó kálukú jẹ. Ẹ jẹ́ wọn ó mọ̀ jẹ yẹn lọ lẹ́nu o. Ẹnìkan ò lè ṣẹ̀rùbà yín o, because iṣẹ́ ọwọ́ yín mọ́. Ẹ jàjẹ́ bánu, ẹ̀ hùwà bàjẹ́. Ní ọba hùwà bàjẹ́ ní ọmọ wa tí è kọ́fà òun ní ọmọ wa tí ó fi bo iṣẹ́ aburú tó ti ṣe. Ẹ ní nǹkan kan lọ́kàn sẹ́nìkan, Ọlọ́run ráníyàn yín. Bóyá n tó tiẹ̀ ń ṣe èèyàn ní gbogbo tó tiẹ̀ ń ṣe yẹn kò ní ìtumọ̀, kò ní ìtumọ̀ kankan o. Ẹni ẹ mọ̀ gbé picture anybody, ẹ mọ̀ gbé picture ọmọ anybody, sẹ́nìkan gbé picture ọmọ yín ni. Ẹ mọ ohun tẹ́yìn náà ti ṣe sẹ́yìn ni. Ṣùgbọ́n Ọlọ́run ó gba olódodo là ní ojú elénìní. Ọlọ́run ó gba olódodo là lójú àṣebàjẹ́. Ọlọ́run ó gba olódodo là lójú ẹni ò fẹ́, lójú ẹni tí ò fẹ́. Ẹ̀yin ó lékè ntí yín o. Sẹ́sí mi, ẹ má bínú, mo kí yín o. Mo ní ìlérí, mo kí yín o.
All right. Thank you. Ẹ ṣé ìyọ̀yọ̀, ẹ ṣé púpọ̀ púpọ̀.
Àrígiṣẹ́gi, ẹrù tí ṣẹ́giṣẹ́gi bá dí orí ara ẹ̀ ní tó bá ṣe, mo kí yín o. Ọ́ọ̀dì ẹ mọ́ fòye, ẹnìkan ò lè ṣẹ̀rù bà yín, because ẹnìkan kọ́ ló fún yín, ẹnìkan kọ́ ló dẹ̀ mú yín wórí justice. Gbogbo ìṣẹ̀dá tó bá lòun ó fara ní wá aró ní, gbogbo ẹni tó bá lòun fẹ́ pe orí wa níbi ibi ó ba, gbogbo ẹni tó bá ń pe àyànmọ́ wa ní kọ̀rọ̀ ní gbangba, ìṣẹ̀dá ó bàjà, ìṣẹ̀dá Mohbad ó bàjà, ilẹ̀ Yorùbá ó bàjà, orílẹ̀-èdè ó bàjà. Ohun tí kálukú bá wáyé ọkọ̀jú ìjà tó ń tọ̀hún. Àwọn ò lẹ́nìkan mọ̀ gáàsì, lẹ́nìkan mọ̀ ṣe tiẹ̀, kálukú ní ṣe tiẹ̀ o. Ẹ ṣé gan ọmọ mi, kọ́fì ò jẹ́ owó tiẹ̀ rẹ̀ mí akàntì ẹ̀ ń lọ káàkiri káàkiri.
All right, thank you so much, Ìyọ̀yọ̀. God bless you. Mo kàn fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní because àtàná láti tá a ti gbúròó yín, so mo dẹ̀ wà worry somehow. Ó ní mo ṣe ní pé kẹ́ sọ̀rọ̀. So much everybody, ẹ jẹ́ kí n máa lọ. Ṣó ti yín? I won't stay long. Ó dàárọ̀ o. Mummy Ìlérí, everybody. Good night, everyone. Ó dàárọ̀ o.
Mọ́mí kọ́fì o.
Yeah.
Dákun, tẹ́ ẹ bá fẹ́ wá lọ́la.
Mo fẹ́ gbé àwọn wife ẹni yẹn wá because owó yẹn ti pọ̀ jù, kò sẹ́ni tó lè avoid ẹ̀. Gbogbo local government náà láti ní wọ́n bá wa kọ lẹ́tà sí state government Ìbàdàn. Kíní yẹn ó kà wá láyà, a ní agbára owó yẹn pọ̀ mọ́ mi kọ́ fi ẹni tọ́lọ́run bá ràn láàánú. Àwọn ìyàwó ẹni yẹn wá lọ́la, wọn máa sọ̀rọ̀ lọ́dọ̀ yín. Káàkiri káàkiri ni mò ń lọ, àìmọye ibi tí mi kì í dé tí mo ti torí ẹ̀gùn bẹ̀, torí pé ẹni dáadáa lẹni yẹn. Ẹni yẹn máa ń produce cassava, kájú nǹkan nǹkan. Níbi 7 months sẹ́yìn, fúnra ẹni yẹn ló sọ fún daddy wa pé ká má wá sóko mọ́, pé ẹ̀rù ń ba òun, pé wọ́n sọ pé kinní yẹn dé tòsí, ṣùgbọ́n òun ò rí wọn, bóyá ọ̀rọ̀ wọn ní ni pé wọ́n ní wọ́n ti dé ẹ̀yìn àpáta kan tó súnmọ́ ìlú yẹn. So pé ká mọ̀ wá mọ́ pọ̀, máa bá wa monitor farm wa. Ó dẹ̀ monitor ẹ̀ normal normal. So ẹ wò ó, ẹni tí tẹ́ bàbá wa ṣe ṣá, àwọn ìyàwó ẹni yẹn máa wá, wọ́n máa wá torí wọ́n ṣàràwọ́ ẹ̀bẹ̀, wọ́n sunkún ní lẹ́nì. Ọlọ́run, mo sunkún lẹ́nì, ẹkún tí mi ń sun rí, mo kàn ń sunkún ni pé kàn jọ daddy ìyẹn, daddy wa nọ́mbà daddy wa ni à owó yẹn ti pọ̀ jù, kí là ń tà nílùú yìí? Kò sẹ́ni tó lè avoid ẹ̀. Ta ló kówó yẹn dání tó lè lóun lè dálẹ̀ pé àmọ́ bẹ Ọlọ́run àtàwọn government tá a lọ bá náà ni pé kán ṣàánú wa. Arawọ́ ẹ̀bẹ̀ sí wọn, ẹ ṣàánú wa. Mummy Kọ́fí o, sẹ́sì mi ẹ mọ̀lẹ́ ẹ̀gbẹ́ dàpọ̀, ẹ ṣàánú wa. Èèyàn dáadáa lẹ́ni yẹn, orúkọ rẹ̀ ní Táyé, ìbejì lẹ́ni yẹn. Local government Àtìbà ní oko yẹn belong sí. Ibẹ̀ ni wọ́n máa ń pè ní Ọ̀tẹ̀fọ̀n side Ìdá Ogun village. So àwọn daddy wa ni àwọn bàbá wọn ló ní àwọn ilẹ̀ yẹn tó jẹ́ olórí apàṣẹ níbẹ̀. So ẹni yẹn dẹ̀ jẹ́ni tó ń gbìyànjú gan. Inú ilé tó ń sùn ni mo sọ yẹn mọ ní ìtí ẹ̀ mọ̀ pọ́ lè mọ sùn bẹ̀ mọ́ ń sọ fún daddy gan pé à ẹ wo ilé tó go Olúwa ń sùn ni. Wọ́n ní àbò ni ó wàá ṣe bóko ni wọ́n wà. Ó dẹ̀ jẹ́ni tó ń ṣiṣẹ́ kárakára. Tractor tó ní, owó iyebíye ló fi rà á. O tractor tuntun tó fi máa ń kọlẹ̀, owó kówó náà fi ń lọ̀ wọ́n báyìí. Tó bá ta tractor yẹn tán, ta gbogbo ilé tó kọ́ tí èsè lé ìgbàlódé, àwọn ilé face me and slap you, owó tí ò wúlò náà fi ń lọ̀ wọ́n. Wọ́n dẹ̀ ní wọ́n mówó wá, owó yẹn kò lè pé 7 million. Tó bá ta gbogbo tó ní, kò lè pé 5 million. Báwo náà ṣe wá fẹ́ ṣe tán ní dẹ́ni ẹni ẹlẹ́ni légbodò? A dẹ̀ ń pariwo pé àwọn ọ̀lẹ, àwọn aláìní kan ṣe ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ tí wọn ò gbé àwọn mọ̀mọ́ ò tó àlè, mọ̀mọ́ ò bàbá ò, tí wọn ò níṣẹ́ láàárọ̀, tí wọn ò ní lọ́sàn-án, wọ́n ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, wọn ò gbé wọn. Yóò wá jẹ́ àwọn tí ń produce ń tà ń jẹ nínú ìlú tán produce káàkiri. Ẹni yẹn, tírélà náà fi máa ń wá ń kó cassava rẹ̀. Tí ò bá ń ṣe pé ẹ̀gẹ́ yẹn lulẹ̀ lọ́dún yìí, ẹ̀gẹ́ lulẹ̀, mọ́tò ní ńlá tán fi ń kó 50,000, 60,000 náà ra odidi mọ́tò. Èló ló wá fẹ́ ṣàjọ? Sẹ́nìkan lè dákọ̀ 200 acre ni. Níbo náà ti fẹ́ rí oko rẹ̀ gan? A lọ sínú rẹ̀, a lọ ṣe fídíò bẹ́ẹ̀, a máa àwọn ọmọ rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, a máa ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin lọ pé ibo náà ní nǹkan sí. Ẹ̀gẹ́ yẹn ò tí ì tó mú àwọn ẹ̀gẹ́ kúkúkú tó ṣẹ̀ṣẹ̀ gbìn ni. Ẹ mọ̀ ṣàánú wa, àmọ̀ ń pọ̀rọ̀ ilé òwe mọ̀ ńláàárọ̀ nù. Kínní yìí mọ̀ ti ń di alágbára, àlówó, àní security, insecurity la wà, kò sí security tá a fi dénú oko yẹn. Àwọn èèyàn tiẹ̀ ń pariwo pé kí daddy wa mọ̀ lọ, pé ká mọ̀ lọ, pé ẹ̀rù ń ba àwọn, pé ṣé wọn ò tún sí nínú ìlú yẹn, àwọn òǹgbìfọ́ wọn. Mo ní àlọ́sàn ìjọ kan ní gbogbo owó kù áàpù náà ní àmọ́ kú tí ó pa wá. Ọlọ́run kàn ní fẹ̀mí wa sọ́wọ́ agbanipani. Inú fu àyàfu la fi délùú yẹn. Àwọn ìyàwó àwọn ẹbí rẹ̀ lẹ́rí lórí péèjì mi yẹn, wọ́n ní àwọn ò tiẹ̀ mọ táwọn ó ṣe, páwọn ò lè kúrò, pé kán sáfi aláàánú àwọn lẹ̀ nínú ìdílé àwọn, wọ́n bá tiẹ̀ gbé àwọn kán pa àwọn, kí wọ́n sọ kán fi táyé lẹ̀.
Bó o ní ṣàánú ẹbí, àìmọye ẹni tó náà ti ṣàánú fún, tó ti gbé dìde níbi iṣẹ́ àgbẹ̀ yìí, kọ̀tarú kọ̀tayọ̀. Ẹ sì rí pé kò gbogbo owó tẹ́ ẹ bá lọ́wọ́ rẹ̀, gbogbo ẹ̀ lẹ́gbẹ́ lọ. Èyí tẹ́ ẹ bá lọ́wọ́ ìyàwó, àwọn owó kaṣú àyìn tí wọ́n ń bá wọn ká, gbogbo ẹ̀ lẹ́gbà. Gbogbo ń tán stọ̀ owó rẹ̀ tán tà, ẹ ti tájẹ̀tì ẹ̀ ń jọ̀, gbogbo ẹ̀ lẹ́gbà. Wọn ò dẹ̀ ní ẹ mọ́ gbà lọ sọ́tò yẹ ká ẹ gbé táyé lọ. Mọ̀mí kọ́fì, ẹ̀ ṣàánú mi. Ẹ̀yin nìkan ni mo lè kọrin ẹ̀ ṣàánú mi fún. Tọ́rẹ́ ẹni tó bá já láàánú náà lára wọ ẹ̀bẹ̀ sí. Bí ọ̀rọ̀ tẹ́ bá wa ké síta, tẹ́ bá wa táàgì àwọn ìjọba ni. Ìtàn tí ẹ̀ sọ lánàá níbì kan ni pé ká wá nọ́mbà, ká mọ bá a ṣe fẹ́ pé ọ́fíìsì bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, torí kò sẹ́ni tó lè avoid owó ohun ẹ̀rú bẹ́ anybody pé ń bo náà ti fẹ́ rí i. Báwa náà ṣe ní à ń dọ́gbọ́n ayé tó ànírú owó yẹn àrírí lákàntì àgbọ́rí. Ẹ wò ó, mi tiẹ̀ mọ tí mo fẹ́ sọ. Téèyàn bá léèyàn máa sọ̀rọ̀ lálẹ́ yìí, èyí ó kàn máa ṣe lọ ni, because inú fàyà inú ìfà ìní.
Má bínú, èmi ni mo mute yín, ìyá Ọ̀yọ́. Mo understand the feelings yín. Èmi mo mute yín. Ó lágbára o, ó lágbára o. Ah? Báwo náà ṣe fẹ́ ṣe ilé báyìí sí? Ọlọ́run ṣàánú o. Nàìjíríà ti di nǹkan mi báyìí sí o. Ó ti di nǹkan tá a gbọ́dọ̀ fẹnu sọ o. À ń pọ̀rọ̀ yìí lówe, ó ńlá rónú. Ibi tó ti ń gbé àwọn èèyàn, tó ń gbé àwọn èèyàn lọ́tún, left and right, òun ni àwọn olórí burúkú yìí, òun ló ti ń campaign pé òun fẹ́ mọ̀, òun fẹ́ tún wọlé 2027. Ṣé ìjà àwọn èèyàn tó ń pa wọ́n yìí, tó ń gbé wọ́n yìí, ṣé òun ni wọ́n fi múná fi ń ra ìgbà wọn padà ni? Àbí kí ni problem wọn gan? Ẹ́ kí ni problem wọn? Àwọn kan, àwọn olórí burúkú kan máa wá pẹ́pẹ́ sí wọn, máa ní ẹ pé ẹ ìwọ Yorùbá ó dìbò fún Yorùbá. Yorùbá orí búwo, Yorùbá orí búwo. Ṣé selfish gain là ń sọ ni, àbí bí ara ṣe máa tu àwọn èèyàn generally, bí àwọn èèyàn ṣe máa mú, bí security ṣe máa wà nílùú, táwọn èèyàn máa rìn freely, kò sóúnjẹ, kò sówó, kò sí anything. Àwọn èèyàn wọ́n tún gbé àwọn ẹni ẹlẹ́ni, àwọn tó wọ́n sùn tó ń jáde pé kọ́ lọ wá daily bread, wọ́n á tún gbé wọn, wọ́n á pa wọ́n dànù. Ẹ̀dẹ̀ wá ní ẹ 2027 pẹ́pẹ́ sí o. Àwọn ọkọ̀ dẹ̀ tún máa jáde. Àwọn ìyá tó jẹ́ pé wọ́n ti darúgbó, wọ́n ti ṣe kíní kan, ẹ máa rí wọn tó máa fi ọ̀pá tẹ̀lẹ̀ kiri. Àwọn bàbá wọ́n fẹ́ lọ dìbò tó pé wọ́n ti fún wọn ní rice kó bí owó rice kan. Ó ga o. Tó bá dẹ̀ ti jẹ́ kó bí owó rice wọn tán, wọ́n wá jẹ́ fún ọdún 4 báyìí sí. 2027 tún bọ̀, wọ́n tún jẹ́ ànádà ọdún 4, ó jẹ́ ọdún 8. Ah, it is well. Ojúgbà mi tì fún Yorùbá o, ojúgbà mi tì fún àwọn Yorùbá àti Nàìjíríà entirely. Ojúgbà mi tì fún wọn pé kí àwọn èèyàn kó má lè mọ ẹ̀tọ́ wọn, kó má lè mọ̀ pé nǹkan yìí ò dáa. Àwọn yẹyẹ bíríìtì tó mú tó advocate fún wọn pé ó yá, ẹ bọ́ta o, ẹ wá dìbò kinní kan kinní kan o, àwọn yẹn ẹ support kinní kan o. Àwọn yẹn náà, tó bá ti mú, tó bá ti lò yín tán, tí wọ́n bá ti lè rí pé kinní wọn wọlé, favourite wọn wọlé gbàms, wọ́n dẹ̀ ti gbowó. Ẹ́ ti gbowó. Ọlọ́run ṣàánú o. Ọlọ́run dẹ̀ máa ṣe wọ́n ní rírí lórúkọ Jésù. Wọ́n máa jáde láyà tàlàáfíà, wọn ò ní pa wọ́n o. Ọ̀run ò ní fi ẹ̀mí wọn lé wọn lọ́wọ́ lórúkọ Jésù. Wọ́n á jáde láyà tàlàáfíà. Torí mi ì mọ irú orin téèyàn fẹ́ kọ sírú gbẹ̀dù yìí. 150 million, níbo náà ti fẹ́ rí? Àwọn fúnra wọn gan, àwọn olórí burúkú tó ń kidnap gan, ṣé wọ́n rí 150 million yẹn? Ṣé wọ́n rí bí wọ́n ṣe gbébọn kiri, tó ṣe ń gbé àwọn èèyàn kiri? Àwọn olórí burúkú yìí, wọn ò ṣe lọ máa gbé àwọn tó politicians tó rán wọn ṣẹ́. Ẹ lè rí politician kan pé bí àwọn kidnap ẹ̀. Àwọn mẹ̀kúnnù, àwọn tó jẹ́ pé àbí Ọlọ́run yìí náà ni. Ẹ àwọn celebrity tẹ̀dẹ̀ mú tẹ̀dẹ̀ advocate fún yín pé ok o, ẹ 2027 kíní kan kíní kan, ẹ̀yin lẹ mọ̀. Àwọn celebrity yín, wọ́n mú wọn lọ́lọ́pàá tó ń guide wọn, wọ́n ní body guide tó ń guide wọn. Wọ́n máa wọ flight kiri ni. Ẹ̀yin ibi tẹ́ bá ti ń gán mọ́tò kiri, ibẹ̀ náà ni wọ́n ti gbé yín.
Wọ́n á gbé yín, wọ́n á tún mú, wọ́n á tún ṣe àwọn yín bí ò ṣe yẹ kán ṣe wọ́n, àbí kán tún dẹ́mi yín légbodò. So kẹ́ jẹ́ kó rí yín pé ẹ̀yin tẹ́ mú tẹ́ ń dìbò pé ẹ ọmọ Yorùbá ni, èèyàn mi kan ni, ẹ kinní kan kinní kan ni. For your own selfish interest, ẹ máa mọ, ẹ máa risk a lot of people's life. Ẹ mọ, ẹ tọ́jọ́ ọ̀la àwọn ọmọ yín. Kò sí wàhálà, ẹ tẹra mọ́. It is well o. Ọlọ́run á ṣe wọ́n ní rírí. Ìbànújẹ́ ò dẹ̀ ní tọ́ sí ilé ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Àwa tó jẹ́ pé à ń bẹ Ọlọ́run ẹ́, àwọn ni wọ́n máa sọ pé kinní kan. Ẹ wo àwọn politicians tó jẹ́ pé àwọn náà ń gbé owó mì, àwọn ni wọ́n ń gbé owó mì, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ tó jẹ́ pé owó máa disappear. Ṣebí ibẹ̀ ní ilé owó wà, wọ́n ṣe lọ máa gbé àwọn èèyàn tó bá yẹ kó àwọn politicians yẹn ló ń lò wọ́n, àwọn ló ń lò wọ́n. Ọlọ́run ṣe wọ́n ní rírì. Ìyá Ọ̀yọ́, kò sí wàhálà mà, ẹ fọkàn balẹ̀, ẹ jọ̀ọ́.
Honestly, Ọlọ́run máa ṣe ẹ wo, Ọlọ́run ṣe wọ́n ní rírí o, because owó yẹn ó níṣe ló ó kàyàn láyà. 200 million, bó ní èèyàn ti fẹ́ bẹ̀rẹ̀ 200 million? Ah. Kò sí àwọn ọlọ́pàá, kí ló fẹ́ ṣe? Kò sí 200 million. Àwọn Haúsá ẹ̀ ṣá, wọ́n kàn dẹ̀ dárúkọ owó yẹn, wọ́n kàn dẹ̀ pé owó yẹn kán lọ wá wá, láì ṣe pé ẹni tẹ́ gbé ẹ̀rí ilé tó ń gbé. Ilé tẹ́ni yẹn ń gbé nìyẹn, ṣùgbọ́n la rí yẹn. Báwo lẹ ṣe expect pé kẹ́ni yìí kó rí 200 million? Àwọn èèyàn burú ṣá o, àwọn Haúsá yìí.
200 million láì ṣe 200,000. Ọlọ́run ṣàánú o.
Ó ga o, ó lágbára o. Mi tẹ̀ mọ orin tí mo fẹ́ kọ sí. Ìmọ̀ orin tí mo fẹ́ kọ sí, owó yẹn pọ̀ gan. Ó ga o, ó lágbára. Mi tẹ̀ mọ nǹkan tí màá sọ. Mo ṣe ń gbàdúrà kọ́lọ́run má jẹ́ kí nǹkan burúkú kan ẹni tó máa kàn wá. Òun nìyẹn sìn. Ó ní mo ṣe ń pariwo, ń pariwo ń gbà yẹn, because àwọn people yìí, Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run má jẹ́ kán gbé ẹni tó kàn wá. Ìgbà yẹn lèèyàn máa mọ̀ pé ah. Mi tẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ Ọlọ́run. 200 million. Ìyá Ọ̀yọ́, mi tẹ̀ mọ̀, mi tẹ̀ mọ̀.
Wọ́n ní kọ́ fi ẹ̀ka lẹ́mọ̀.
Ẹ káalẹ́ mà o.
Ah, ní ìyẹn kù, ẹ má bínú. Mo kọ́ ní kí n sọ̀rọ̀ ṣe rí. Ọlọ́run kó ṣàánú gbogbo wa. Ṣé àwa tó jẹ́ mẹ̀kúnnù ló máa sọ pé kán lọ wá owó báyìí wá? Tí a bá hit ibi tí root foundation problem yìí ti wá, ẹ lọ bá àwọn baálẹ̀, ẹ lọ bá àwọn ọba. To say the truth, ẹ lọ sórí show Queen Shewa, ṣé yẹ kó rí bẹ́ẹ̀ lédi yẹn, wọ́n máa ń ṣe program yẹn títí mọ́ ojúmọ́ àárọ̀, and they are talking about this, that ẹ̀yin baálẹ̀, àwọn ló ń ní káwọn Fúlàní máa wá sínú oko. It's not even Hausa. Àwọn èèyàn tiwa náà dẹ̀ ti papọ̀ mọ́ wọn. Tẹ́ bá wádìí, it might not even be there. Àwọn ọba tó jẹ́ security, ṣèbí lẹ́yìn ti gọ́ọ̀mẹ̀ntì pé local government, àwọn ọba wà ń bẹ̀, àdẹ̀ ń bá wọn ṣe nǹkan. Ẹ jẹ́ kí gbogbo oníkálukú lọ, kọ́ máa lọ revolt, kọ́ máa lọ pariwo sí wọn. Ìbáwọn ló ń gbà wọn láàyè tó ń fún, tó ń gbowó, tó ní kọ́ máa wá máa ṣe kátó ẹ̀, kọ́ máa dẹran sínú ìlú. Àṣọ ibi tí kókó ọ̀rọ̀ wà, ẹ jẹ́ àṣọ ibi tí kókó ọ̀rọ̀ wà, kọ́rọ̀ yìí bá wa wí. So wọ́n fi wá everybody sílẹ̀. Exactly nǹkan tí ẹni yìí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá ẹ̀ pé ó yẹ ká tiẹ̀ fi àwọn tó kàn sọ nonsense sílẹ̀. VDM láti bí ọjọ́ mélòó kan, he is so concerned about what is happening, the security. Ó sọ̀rọ̀ sí defence minister lẹ́nìí.
Tóun tẹ òun gbàdúrà fún ẹ pé kó o wọlé, pé wàá ṣe dáadáa, wàá ṣe ojoojúmọ́. Ẹ wò ti Kwara, wọ́n tún tún lọ gbé àwọn míì, wọ́n tún lọ ṣe. Ìfìdọ́ńtà bá panupọ̀ ta kan sọ pé Yorùbá yìí kìíní kan wọ́n ṣe ní ìsìn náà. Àwọn tí wọ́n ń gbà wọ́n pé ẹ wá máa dẹran, ṣùgbọ́n àwọn ọba náà ní àwọn baálẹ̀. This is what àwọn tó kí lórúkọ bàbá Ìbàdàn yẹn, this is what Mama Ọ̀yọ́, Ọ̀yọ́ lẹ́wà, and this is what they are talking about, the Aláàfin of Ọ̀yọ́ tó lọ ń bá àwọn Fúlàní pọ̀pọ̀. Àwọn náà ló ń kó wọn wá náà fi yan àwọn ọba. Àwọn ṣèbí wọn ti yan àwọn ọba lọ́ndẹ̀ ní kíní tó ní kọ́ oníkálukú náà dúró, kò sí anybody lọ́dọ̀ Ọ̀yọ́ kìíní mọ́, because they want to, wọ́n fẹ́ tú gbogbo kìíní yìí ṣe. Àwa mẹ̀kúnnù ní ká máa wá irú owó bẹ́ẹ̀. Ẹni yẹn náà ò ní anything náà. Àwa la wá ń sọ̀fẹ̀. Àwọn tó yẹ ká lọ dojú ìjà kọ, àlọ́ dojú ìjà kọ wọn. Fúlàní ò lè dédé, àwọn náà jẹ́ ilé lọ sí North kẹ́kọ̀ọ́ lọ ṣe nǹkan kan nílùú wọn. Ẹ jẹ́ ká sọ ibi tọ́rọ̀ wà. Mo máa ń like program. I think issue on point ti kúrò bíbà. Even Crunchy Queen tẹ̀ ń sọ yẹn, we go there, àmì máa ń lọ bẹ̀. Mo tẹ̀ tí mo ṣe wáyé gbà tá à ń ṣe Yorùbá Nation, but they every day gbogbo wọn ló ń sọ̀rọ̀. We are talking. Ẹ kígbe síta, ẹ kígbe síta. Àfikún ọmọ Oǹdó níṣẹ́ wáyé bọ̀, Yorùbá náà ní gbogbo wa. Ẹ̀yin ọba, ẹ̀yin bàbá wa, àwọn olóyè kẹlọ ké bá àwọn ló ń gbà wọ́n láàyè. Ẹlẹ́lẹ́ni mo wọlé yẹn, ọba tẹ̀lé kó mú 200 million, níbo ló ti rí? Ẹ wo gbogbo inú ilé, ẹ wo bọ́ agbègbè. So we allow them. Àwọn tó yẹ ká lọ bá nìyẹn. Ẹ wo ti Benue, bọ̀bọ̀ òyìnbó tó wà yẹn, nígbà tó ní wọ́n pa àwọn Christian, ó ní kí ni àwọn gba àwọn pastor ń ṣe? Gọ́ọ̀mẹ̀ntì, ó ní gọ́ọ̀mẹ̀ntì, ó ní fẹ́ kọ́ mi, ó ní gọ́ọ̀mẹ̀ntì ni kò lè dá ṣe. Ṣèbí kò ń ṣe ọ̀nà ọmọ Nàìjíríà, òyìnbó ni wọ́n dẹ̀ sponsor náà wà. Àwa náà ká change attitude wa. Nǹkan tí kò mí kàn fẹ́ dákẹ́ pé mi tẹ̀lé, torí lánàá mo mọ̀ pé mò ń sọ̀rọ̀ lánàá wà yọ̀ yọ̀ o, báyà wọ́n ti sùn. Ibi tó wà nìyẹn. Ṣáwa ni ká máa kíyà máa jẹ ta tún struggle gbọ́. Ẹ lọ bá àwọn tá a fi ṣe bá lẹ̀, àwọn ọba tá à ń lọ bá. That is the point. I always go to our program. Mo máa ń lọ sí program. Ẹ lọ sí ọ̀dọ̀ kò ṣe wà yẹn, ẹ máa gbọ́ Adéṣẹwà. A lot of people wọ́n máa ń ṣe kíní ẹ̀, máa sọ pé ṣọ́ọ̀ kì í sùn ni. A lot of people are discussing. Ẹ mọ̀mí kọ́fì ẹ̀tẹ̀ tí ní ká máa ka fẹ́ àwọn ẹlẹ́bọ̀ nítorí pé K Crown, èmi dẹ̀ rí pé K Crown ó ti fi ayé ẹ̀ sínú wàhálà. Tẹ́nífì bá ra ọmọ yẹn àbí nǹkankan, ìwọ náà máa lọ gbé bàbẹ́ ẹ. Ṣe máa ń kó bára yín nìyẹn. People are watching you. Ẹ ń lọ, ó ti kó bá rẹ̀ láyé àti lọ́run. Kó yá máa gbàdúrà kéṣinṣin gan máa ra ọmọ yẹn, ọmọ sísá kéṣinṣin gan máa sùn mọ́ kó máa rà. You are in trouble, big mess. Tó máa ṣe pọpọlọpọ Ọlọ́run àtàdúrà àtọmọ tó smart, but tí nǹkan kan bá ṣe tó ń rin ọmọ yẹn ọ̀tẹ́, you are going hotel nsìgọ, o ti kó rẹ̀ sínú wàhálà. Wá gbogbo tá inú mi tẹ ẹ̀dùn wẹ́ ẹ̀kọ́ ní ká fi wọ́n pa yẹ̀yẹ́ náà ni ọ̀rọ̀ tí gbogbo wọn tí ẹ̀kọ́ máa kọjú mọ́ nìyẹn. Mo wo fídíò ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ó wà peace off, kò wà happy. Òun náà ló sọ sí bọ̀bọ̀ Ọlátúnjí ọmọ Kwara yẹn. Ṣèbáwọn yẹn náà wọ́n wá justice fún wọn, sọ débi pé wọ́n la bọ̀bọ̀ yẹn. Ṣèbí Prince Labino òun ṣe follow up tẹ̀tẹ̀rán wọn náà la láti ọrùn bọ̀bọ̀ yẹn dé ikùn ní police station. Ẹ kí lẹ ṣe tí ẹ ṣe gbé case yẹn náà up? Ẹ lè sọ̀rọ̀ sí ló ń bàjẹ́.
Ẹ mo rí picture bọ̀bọ̀ yẹn nígbà yẹn náà. Wọ́n là á láti obi ọrùn dé ìsàlẹ̀ ikùn ẹ̀, wọ́n tún wá là á ní ọrùn round.
Ẹ kí ni ọwọ́ àrùn?
Wọ́n là á níbi èjìká ẹ̀hẹ́n, ibi èjìká ẹ̀ wọ́n là á round.
VDM sọ̀rọ̀ sí náà, ó ní ṣé harvesting báwo lọ́lọ́pàá ẹ̀ṣẹ́ ìní doctor ẹnu òkè gbogbo ìwà burúkú yẹn wà bẹ́ẹ̀ síbẹ̀. Bàbá ni ẹ, ẹbí ni ẹ, àwọn kìnnì kan ni o. Ó ń bọ̀, ó ń bọ̀, everybody ni èmi kàn kà ń gbàdúrà lọ́njọ́ àwọn aláìtó tẹ̀mọ̀, àwọn tó ń wọ́ oúnjẹ jẹ lójoojó wọn tó ń taraka jọ bá wa dá wọn sí. But when we want to go into the foundation láti lè solve the situation, it involve everybody. Tá à náwọn ọba ń lò ànáwọn ọba lẹ̀ ọmọ àwọn ló ń sọ, àwọn ló ń talẹ̀ fún wọn. We see all these things even during the Yorùbá Nation. Àìmọye gbogbo wọn máa lé wọn kúrò láwọn guys yẹn nílé ètò yẹn. They try that time. Ìgbòho náà try. Even gan wọn dà pé wọ́n tún fẹ́ ṣe propaganda. Wọ́n ní wọn kọ lẹ́tà sí Ìgbòho kọ̀ọ̀kan, àwọn ẹni máa fall fún wọn. Irọ́ náà pa bọ́ ṣe wọ́n ṣe máa bẹ̀rẹ̀ náà nìyẹn. Trend ti wà nílùú ẹ̀hún náà la gbé dórí, wọ́n gbé dórí TikTok.
Kò sí òótọ́. Ẹ bá ń sòótọ́ pé ẹ báyìí lágbájá ò ṣe báyìí, wọ́n á mọ́ ẹni lóde náà. Gbogbo ìwà báyìí kéékèèké gan lọ́lọ́run like, I'm telling you. Ṣé ẹ wo tápẹ́ nìyẹn tiẹ̀ lówó ni àníbáyà àwọn tí mo mọ̀ pé wọ́n ṣe kinní náà máa ń ṣọ́nà, òun nìkan náà mú. Kò ṣe pé wọ́n lọ bí Kwara yẹn tó ti terrorize gbogbo bẹ̀ bọ́ ẹni yìí nìkan. So ó ní bá ní ó lè jẹ́ pé ẹni tó tẹ̀ sún súnmọ́ táwa ń sọ pé àwọn Fúlàní, àwọn Haúsá kọ́ ló ń ṣe nonsense yẹn. Àwọn lè jẹ́ àwọn tiwa náà nọ́kọ̀ wọ́n kọ́ náà wà bẹ̀ tó ń lo ọgbọ́n yẹn tó fi ń dá ọgbọ́n òṣì tí mo kọ́ wọ́n á dárúkọ pé Haúsá ni, wọ́n á dárúkọ pé Fúlàní. Àwọn tiwa náà, ṣùgbọ́n òun ni ọ̀rọ̀ àrísí yẹn náà, people will just ignore pé kò kàn wá, kò kàn wá. Ṣe bó orílẹ̀-èdè everybody, ẹ wọlé náà sí, ṣé kò kàn ní? Kí la fẹ́ sọ sí? Wọ́n á pè wọ́n, wọ́n á fún wọn lẹ̀, àwọn náà wá mú family wọn wá, wọ́n máa jẹran. Gbogbo ẹ̀ la máa rí tẹ́lẹ̀ máa ní wo wo báyìí ó fún wa nílẹ̀ yìí, wọ́n á pè ọ̀gá mi, wọ́n á tún kékeré náà á gbé ìbọn, á ṣe gbẹ, wọ́n á gbé handset ẹ̀. Àwọn lẹ́nìkà wá sí nígbà wọ́n á dẹ̀ jẹ gbogbo oko, wọ́n á ba gbogbo ẹ̀ jẹ. Ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run kọ́ ni ló ní wá lára wa ní nǹkan tó yẹ ká ṣe, àwọn tó yẹ ká kọjú sí, ká kọjú. Nígbà tá a bá mú àwọn baálé, ọba, gbogbo wọn wọn àti local government, wọn á lọ bá àwọn tó fi wọn síbẹ̀. It's getting out of hand, that's it. Òótọ́ ọ̀rọ̀ ní kọ́ máa sọ.
Wọ́n méjì bèbè ẹ̀ parọ́, ó tọ̀rọ̀ lẹ́sọ.
No, it's so terrible. Ṣé àwọn mẹ̀kúnnù tí ò ní nǹkan kan tí ò ní, even tó bá pẹ́ ẹni tó tẹ̀ ní, ẹ wo youth kìíní kan, báyà kìíní kan tó gbé jọ wò tójú ẹ̀rí mọ̀ bò, wọ́n tún ṣe é léṣe, ó dà kan ìbọn nídìí ẹ̀, wọ́n yìnbọn fún ó pe àwọn ọ̀rẹ́, pé àwọn olówó ara wọn, ẹjọ́ báyìí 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 báyìí, and everybody is struggling. Nígbà tá a bá ṣe òótọ́ òótọ́, tá a bá face nǹkan tó yẹ ká face, look at what is happening. Tí gẹ́gẹ́ ní ẹni ọgbọ̀n wọn kóra wọn jọ, ẹ̀jẹ̀ rí ìlú ń bàjẹ́. Ọ̀dọ̀ ọ̀rọ̀ Mohbad lẹ́nu orin mọ́. Àwọn tó ń jà ọ̀hún bá yín, ẹ̀ wá dé bá wọn, ẹ̀ wá máa ṣe kínní ẹ̀ bí gbogbo tó ṣẹlẹ̀ environment. When you go on TikTok, everywhere, I'm only happy some people are really talking out about what is happening. VDM báyìí, inú ẹ̀, Ọlọ́run má jẹ́ kí inú ẹ̀ bàjẹ́ ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, he is not happy. Ó ti call her defence chief kìnnà tí pé defence kìnnì kan, Christopher Musa, ó ti call her out. Ó ní I even pray that pé prayer òun gan, òun fi guilty pé òun tẹ̀ ti pray fún ẹ, kán gbéṣẹ́ yẹn fún ẹ. Ah, we will go after them, we will go this step, we will go there. Ojoojúmọ́ ni nǹkan dẹ̀ ń bàjẹ́. Tẹ bá rí nǹkan tí ó ṣò ní èní, àwọn guys yìí ò dẹ̀ ọ̀n cover ojú wọn mọ́. Àwọn Fúlàní yẹn, they are young young guys. Tẹ bá rí nǹkan gbé sílẹ̀ tí ọ̀tá wọn ní ẹ̀pà náà tún pé wọ́n ló translate ẹ̀ fún wa ní English, torí èdè Haúsá náà sọ. Wọ́n dẹ̀ tún fídíò, wọ́n gbé gbogbo àwọn automatic nìyẹn, wọ́n gbé sí ẹ̀gbẹ́ ògiri bíi mẹ́wàá kan, wọ́n ní mélòó mẹ́fà mélòó kan tún wà lẹ̀ kíní ẹ̀pà yẹn wá pọ̀ gbogbo machine. Ó wá sọ pé ṣe bí ojú omi ni, níbo ni kíní ti ń gbà wá? Báwo ló ṣe ń dọ́ wọn lákòjọ́ wà wá náà? Nfa tí ń tẹ́ VDM sọ, ó ní tó bá ọlọ́màjò di Iraki, oníkálukú àfẹ́sẹ̀ ara wọn àti ìgbà ó ń bọ̀. Gbogbo eléyìí tá a sọ yìí, ẹ jẹ́ á kọjú ibi tí ó yẹ kó ibi tí ó yẹ ká kọjú ìjà sí. Ṣùgbọ́n òun níṣẹ́ wọ́n kí ẹ̀ ní election náà tún ṣe. This is what the people are talking about. Election tún ṣe yìí, wọn kí ẹ̀. Àwọn yẹyẹ bírísì, àwọn olófo tọ́ka fún kọ́ máa jó, àwọn náà ń lò sí. Wọ́n ní group, girls group, boys group. In fact, VDM sọ́ba, in fact, he is not happy. Òun ní kọ́kọ́ ibòmínà tẹ bá ṣe. And the Nigerian soldiers, they are trying. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn tó jó lóòótọ́, àánú wọn ojoojúmọ́ lè yàn ń gbàdúrà, ìran rántí wọn náà nínú àdúrà. But when we don't do what we have to do, àwọn èèyàn kígbe síta. Ṣùgbọ́n òun ni ẹ̀ ń sìn Ọ̀yọ́. Ẹ wo ti Kwara, ojoojúmọ́ ẹ gọ́ọ̀mẹ̀ntì wọn parọ́ pé àwọn 30 people náà gbé. Bàtà àwọn people yẹn rí nọ́bà show more than 100 people pé kí lẹ̀ ń sọ? Ẹ wò wọn. Àná ọmọ kéékèèké yẹn tẹ̀ ṣe mí, àtàwọn ọmọ tó gbà àti àwọn ìyá tó ń gbà ń bẹ̀ ẹ, wọ́n á jókòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń dùn àpá wọn bẹ́ẹ̀ àti jẹun. It's so sad, so sad. Bẹ́ẹ̀ nígbà tá a bá lọ kí àwọn tó láwọn baálẹ̀ baálẹ̀ tó bá ń kọ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ọba, àwọn náà mọ̀ ìjà náà ń jà. Ọba Aláàfin àbí Ọ̀yọ́ lélẹ̀ ti ṣẹlẹ̀ sí. Aláàfin sọ ó dé kò dé, ó fi arrogant. Ẹ lọ gbọ́ gbogbo kìíní. I'm not one siding anybody, mi kúkú mọ̀ wọn. Fúnra rẹ̀ náà sọ ọ́ ló lọ bá àwọn Fúlàní, ó lọ sí Sokoto. Bó ṣe jẹ́ kó tó kúrò láti Canada, bó ṣe jẹ́ Christian, Ó tún ti di òun àmúmọ̀ pé ètò ìwó yẹn ló lọ́dìjọ́ ṣiṣẹ́ ibi yẹn. Ṣùgbọ́n tí lọ́ ń pàdé pọ̀ pẹ̀lú kí náà ti ń pè àwọn tí Madam Fodo tó lóde, àwọn náà ló ń pè. Ọlọ́run dẹ̀ wá ṣe Olúbàdàn tí wọ́n ti Mákindé rádà, wọ́n ti yọ àwọn ọba pé oníkálukú kó wà nílé ètò ẹ̀, kò sí anybody kan lọ́ndà Aláàfin Ọ̀yọ́ mọ́, because they are not doing anything for the people. Àwọn èèyàn lè lọ sóko, wọn ò lè lọ. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti pẹ́ tí Ìgbòho, gbogbo àwọn èèyàn ti ń sọ ń gbà yẹn, kò ṣe pé wọ́n fẹ́ gbàjọba. Eléyìí tí ń pọ̀ ju ẹ̀dá sí ẹ̀dá sí àtúrí wọn, wọ́n á ṣẹ̀túndé láti inú wọn, máa gbé tírélà, wọ́n á kú bẹ̀ ẹ̀ ní dá wọn dá dúró. Nǹkan tó bá sọ fọlọ́pàá náà máa ṣe nà, wọ́n á ti kọ̀ máa yá àwọn tó bọ̀ yẹn, jẹ́ kán lọ, ẹjẹ́ kán gbà kán kọjá lọ pẹ̀rẹ̀. Èkìtì ní láìpẹ́ yìí làwọn yẹn yarí ní tẹ̀ mọ́ ìletò yẹn, wọ́n yarí, àwọn tí fẹ́ lọ nínú ẹ̀ padà sẹ́yìn àtàwọn Àmọ̀tẹ́kùn wọn. Ìyá Ọ̀yọ́ ẹgbẹ́ get àwọn Àmọ̀tẹ́kùn, ẹ get àwọn ọlọ́pàá. It's not where you come kìíní náà máa raise owó ọ̀hún ṣe bẹ́ẹ̀ yẹn láti release ẹni yẹn. Tó bá tún daru àwọn gòǹfẹ́, ó ní the way táwọn ọlọ́pàá àtàwọn Àmọ̀tẹ́kùn àtàwọn whatever ní tó ń pè wọ́n, the way they go about it. Ó ṣe pé on TikTok openly, no, onímọ̀ ṣe ṣe. Tó bá tẹ́ bá wo kìíní yẹn, it might not be àwọn group yẹn, ó lè jẹ́ tó mọ̀ ló ṣe kàyẹ̀ ṣe bí òun la. Ẹ wo ìjọba ọ̀run ti fi agbára àgbàna ṣe ń sọ. I don't know what to say. The Yorùbá mi kò kí ń lọ dáadáa, but I thank God some people understand me. Might be someone that knows. Ẹ wo bó ṣe wá síbẹ̀, àwọn náà mọ̀ pé gbóná ti fẹ́ kọ́ rí. So that is the point. Ẹ lọ kọ́ ẹjọ́ kọ́kọ́ lọ àwọn baálé, àwọn ọba, àwọn tó wà nílùú ètò, ẹ lọ pé bá wọn. It's not fair. Ẹ ro yẹn yẹn dáadáa. We saw it. Mo kọ̀ wọ́n pé kí ló fẹ́ gbé mind mi kọ̀ lọ straight pé kò ń ṣe àwọn ìkíní yẹn ló ṣe, àwọn tó mọ̀ náà ni èyí náà àwọn ó everything every day. Ṣùgbọ́n òun lèèyàn kan sọ láìpẹ́ yìí, ṣé àwọn ọmọbìnrin méjì, ok, wọ́n gbà tó ń sọ̀rọ̀ ti kékran kidnapper kìnnákìnná, àbúrò Harrison ò ní bọ́nu eléyìí, ò ní bọ́ o. Tí ẹnìfì bá ṣe àwọn èèyàn ẹlòmíràn, ọ̀dọ́ ló ti wá. Ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ bíi àtàrífà, ẹ̀yin lẹ máa ń lọ tọ pípípípí bá family èèyàn, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Gbogbo pa ìgbàgbọ́ ẹ tíìkì ẹ ló ti yọ yìí. Owó wo ló ń fẹ́? Ẹ lọ wáṣẹ́ ṣe. Ìwọ gbọ́n tó yẹ kán irú yín náà gbé ó tẹ̀ jọ àwọn Fúlàní yẹn. Ta ló mọ̀ tó yẹ bá wọ abẹ ní ibẹ̀ ló ti wá. Bá jí níbẹ̀, ìkà ni, ìkà èèyàn ni wọn akọ̀ ń parọ́, akọ̀ ń sọ pé àwọn yẹn nìkan ni àwọn yẹn nìkan kọ́. Bá máa wò ṣe bí Harrison náà ẹ rí ti àwọn ẹ̀kọ́ mani àbí àwọn Auchi, ṣebí Ibo ni àbí kí ló polúkọ Harrison ṣàtúgbọ̀ ọmọ tó bá nípa àwọn èèyàn kígbe síta, táwọn kan tún support ẹ̀ ipò ń ṣàánú ni láì ṣe ọlọ́pàá àánú ń lọ. This is where they are. Báwo ló ṣe ń connect máwọn kidnapper Nàìjíríà? Ọlọ́run kó jọ ní àpótí sórí kodò lọ́tà tẹ rò pé àrànwọ́ ẹ̀bẹ̀ Trump ẹ̀ báyìí báyìí nígbà tó bá dance to the tune, ṣé àwọn ni ó máa jàjà wa fún wa ní gbogbo ìgbà ni? Wọ́n gbìyànjú. Àwọn guys wa náà dẹ̀ tó àwọn ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní bọ́ọ̀lù ní last week. Ẹ wo àwọn tí wọ́n release, wọ́n lọ bọ́ǹbù kí ni wọ́n tún ti sá lọ bò mí. Táwa náà bá kígbe síta fáwọn èèyàn, àlọ́ party wọn, àṣe báyìí, àlọ́ máa ẹ̀yẹ bẹ́ẹ̀ ni sà gbẹ̀yàn làwọn náà tí wọ́n ṣe kiri party, party, party every time. They don't care. Ẹ wo.
Ok, ẹ ṣé, ẹ ṣé mà.
Nǹkan fi ẹdín jẹ́ kẹ́mi.
Thank you, ẹ ṣé mà o. God bless you ma o. Yọ̀yọ̀, honestly, owó yẹn pọ̀ gan, owó yẹn pọ̀ gan, owó yẹn, ah, owó yẹn, owó mélòó lẹ fẹ́ raise? Hmm?
Mummy Comfy, ẹ má bínú, ṣe mọ̀ pé kínní ló tún máa ń encourage wọn
Ẹ bọ̀ ṣe mọ̀ Ẹ tí
láti sọ pé yà wọ́n dáwó. Ẹ ó ní ẹni sùúrù, ó ní ẹni sùúrù mà, ó ní ways tó fi ń ṣe. Even ìgbà tó kọ́kọ́ lọ títí Kwara yẹn tó gbà wọ́n lẹ̀, àwọn ti church yẹn, àwọn gọ́ọ̀mẹ̀ntì Kwara, àwọn èèyàn wọ́n sọ pé ṣé ẹ lọ fún wọn lówó ni tó fi fún wọn lẹ̀? Àwọn sọ pé àwọn ò fún wọn lówó. But when you continue doing that, you are encouraging them. But the best way, ẹ lọ sí Àmọ̀tẹ́kùn area yẹn.
Kò ṣe mọ̀ ẹni tó bá ẹni tó bá kàn ló mọ̀, ẹni tó bá ọlọ́mọ ẹ̀ kí nǹkan
Pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n mọ bó ṣe ṣiṣẹ́ wọn.
Mummy Jídé.
burúkú yẹn kàn wá, ẹni tó bá kàn ló mọ̀. Owó yẹn kàn ti pọ̀ jù ní.
Àwọn ọlọ́pàá ti lọ síbẹ̀, àwọn ọlọ́pàá ti lọ. Gbogbo bí tá à ń sọ yìí náà, àwọn Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan wà ní ibẹ̀ tó jẹ́ local government tó ti gbọ́.
Anybody ń sá fún àsálà àbí báwo náà yẹn máa ń sọ. Àwọn ọ̀gá ọlọ́pàá ti lọ síbẹ̀. Daddy wa ti lọ report látàlẹ́ ìjẹrin náà ti ń pe àwọn ọlọ́pàá lórí fóònù pé ní farm ọ̀dọ̀ mi ò, because a lot of ọlọ́pàá ló mọ farm wa, torí àwọn ẹranko bòròró Fúlàní yìí náà ni tó máa ń jẹ oko. So daddy ó wà ní kán mọ́ bá wọn jà, kán mọ́ náà wọn, kán fídíò rẹ̀, kán mú report rẹ̀, kán wá bá wọn fi sí police station Àtìbà local government yẹn. Àwọn ọ̀gá àbẹ̀ ti lọ síbẹ̀, wọ́n ti ọ̀rọ̀ tá ẹ̀ sọ yìí, Mummy G Baby, bẹ́ẹ̀ kò rí ṣe é mọ̀ pé tẹ́lẹ̀ àwa náà.
Ìyá Ọ̀yọ́ mà Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, mo fún àtọmọdé lẹ́nu. Mo máa ń wo àwọn program yẹn, kò tẹ́ ń ṣe táwa ń sọ̀rọ̀ bíbà láwọn tó ń ní mo ti yẹn, mo fi dárúkọ kún iṣẹ́ wa àtàwọn ibì kan. They are even àwọn Igbo kan they are talking about this security àti tó ń ṣẹlẹ̀. Kò ṣe pé báwo ṣe ṣe rí ìta kọ́lọ́mọ tí ní báyìí báyìí, àwọn ọmọ bó ṣe máa arrange. Òkè ìgbà tẹ́ sọ àwọn olóko wọn wá sórí ilẹ̀, ta ló kó wọn wá? Kò ṣe àwọn ọba àtàwọn baálẹ̀ ni. Àwọn gan ló ń ṣiṣẹ́ fún náà. Àwọn ló ṣé àwọn ló ní màálù yẹn ni? Àwọn ọba wa, àwọn tí ọ̀dọ́ wa ló ní màálù. Àwọn baálẹ̀, àwọn èèyàn tó lówó ló ní màálù. This is why I'm taking tá a bá lọ sí route yẹn, ọ̀rọ̀ èmi ò sọ̀rọ̀ tẹ́ bá tẹ̀ máa ṣe pé báyà ọ̀rọ̀ owó wọn ò fẹ́ pé ariwo ẹ̀ wọ́n lọ wọ́n oríṣi wa tún sọ wá ní kó pẹ́ jù, kò tún tètè. There is a way they do it. Aṣáárí àwọn tó ń release, it's a way, but àwọn èèyàn tún wò pé when we are coming out, ẹ tún ẹ tó bá fún ilé ẹ̀sìn tó lọ́ba Ọlọ́run tẹ̀ máa ṣọ́ máa fi wọ́n á rí ẹni yẹn lóye, nǹkan kò ní ṣe. Tó bá sún wọn gan, wọ́n lè ní òkè ẹ mú 1 2 5 million. Ẹ wo couples tó ń gbé ń jọ yẹn, kó táṣìírí Harrison fi ṣe tú, ṣùgbọ́n beat owó yẹn down. So what I'm saying, àwọn yẹn nìkan náà kọ, àwọn tiwantiwa náà pàdé pọ̀ pẹ̀lú wọn. But what I'm saying now, tí ẹ bá ti involve àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá àti ìṣòwò àti gbogbo ẹ̀, wọ́n á pe àwọn èèyàn náà ní tọ́lọ́run dẹ̀ máa dìde ìrànlọ́wọ́. But this thing is not like that. Tí wọ́n bá tún fún wọn sí, wọ́n á tún wẹ́ lòmíì. Akọ̀ǹsọ ni akọ̀ǹsọ tá we pray fine, but tá a bá take action, then this is it. We continue to be crying, calling out. Ẹ lọ sáwọn báyà kì í dáhùn fún ẹ program mi. We all go places now, we know what is. Yeah, God bless you. Underground negotiation.
Níta ẹ lè ṣe fún wa ni, Mummy G Baby, bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, kẹ́yìn náà bá wa tẹ bọ́tìn sí bí ọ̀dọ̀ olóyè Sunday Igboho, àwọn tẹ́ ẹ jọ ṣe Yorùbá Nation. Ìtẹ́mi ń pariwo fún náà ni pé kára àwọn alágbára tó lè ràn wá lọ́wọ́, tán lè dìde, tán lè kọ lẹ́tà, tán lè ní kán dìde, kán wá rìn lọ sí ibi tí nǹkan yẹn. Àwọn ọlọ́pàá ti lọ síbẹ̀, ọ̀rọ̀ ti kọjá. Ẹ wò ó ní police station lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tá a ti report, àwọn gangan sá pamọ́. Ọ̀rọ̀ di ọ̀rọ̀ ara wa, àwọn gangan sá pamọ́.
Àwọn náà, tẹ bá wo ti Auchi, ṣe bí eléyẹn ṣe ṣẹlẹ̀ àbí tẹ́ ẹ sọ yìí, ẹ lọ wo tàwọn Auchi yẹn, dídì ẹ ń pariwo ẹ, everybody ń pariwo ẹ. Kò ṣe pé báyà wọn kiri ẹ ṣe ń ṣẹlẹ̀. Ọpẹ́yẹmí, God bless you. Underground negotiation náà máa ń ṣe gbogbo ṣẹlẹ̀ lẹ́yìn. Àwọn èèyàn tún ń takò àwọn èèyàn ìjọba, àwọn wọn á ní kí ló dé tẹ̀ ń fi owó lọ gbà wọn, ẹ̀yin lẹ̀ encourage wọn. They are involved. Síta kò ṣe ilé ẹyọ kan yìí ní. I'm telling you, I'm telling you.
Ní jí bèbí, ẹni tó bá wá kan ẹbí rẹ̀, tó kan ẹni tó súnmọ́, yóò mọ Arrange náà, kò ní fẹ́ kán pa ẹbí òun.
Ẹ tí gbọ́. Arrange, but
Ẹni tó bá ní family tán lè pa òun ni ó sọ pé bóyá tán bá gbé ẹnìkan kán mọ̀ negotiate rárá.
Yọ̀yọ̀ ṣe yọ̀yọ̀ nǹkan mi lẹ̀ ń sọ, kò ní kọ, kò ní.
tó bá fẹ́
Let me say the truth. Ní ìgbà tẹ́sán kọ̀ọ̀kan ẹni à ṣé Ọlọ́run máa ó jẹ́ káwọn people yìí máa ṣe kínní táwa gan èèyàn ìjọba náà lè yàn tá a bá ṣe the right thing. Mo sọ bí tí problem yẹn ti wá ẹ láwọn tó ń gbà wọn, tó ń talẹ̀ fún wọn, àwọn ló ní. Àwọn Fúlàní tó kẹran wá kọ́ ló ní ẹran, àwọn baálẹ̀, àwọn ọba ló ní. Àwọn náà fi make owó ni. But what I'm saying, orí mi ò rí lórí TikTok pé wọ́n máa ń béèrè owó, lèmi sọ pé underground ẹ lè, èèyàn lè fine, èèyàn lè connect, but underground kìíní ni ẹ lọ pa wọn, ẹ lọ ẹ connect. Even lady adé kò iṣẹ́ wa yẹn àmọ́ra náà, but gbogbo àná la máa ń sọ̀rọ̀ bí ìlú ṣe rí, bọ́n ṣe ń gbá wọn. Ìyẹn dẹ̀ ń pariwo, ọmọ Oǹdó ni. Ẹ̀yin Yorùbá, ẹ má fẹjú sílẹ̀ o, ẹ má fẹjú sílẹ̀ o, ẹ má gba ẹ dá súrakì. But we don't go to all those programs, but underground negotiation náà máa ń ṣe. Nǹkan tẹ́mi sọ nìyẹn. Ebi kọ àwa èmi ìgbà tí mi bá gbàdúrà kí ló ẹ ṣẹlẹ̀ sí ẹlẹ́lẹ́ni, so inú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí ti tèmi, kò lè ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa. Àwa náà gbàdúrà dẹ̀ àdẹni kí oníkálukú gbégbèsè. This is a collective kínní, kò ṣe pé èèyàn kan.
Èmi ò ní ká máa sọ kínní sí i.
Ẹ ṣé mà, mo ti ẹ ṣé.
Connection yìí.
Mo ti fẹ́ máa lọ.
Ẹ connect wa mọ́ àwọn tẹ́ ẹ jọ ṣe Yorùbá Nation. Mo ti lọ́dọ̀ Yorùbá Wuyì, mo ti lọ́dọ̀ woman kejì náà tí wọ́n jọ gbé òun àti Ìgbòho ń jọ sí. Mo ti lọ síbẹ̀ náà pé kán ràn wá lọ́wọ́, bíi pé kán tiẹ̀ bá mi get nọ́mbà ìta lè pe olóyè Ìgbòho sí, ó dàbọ̀ wà ní Nàìjíríà. Tó bá jẹ́ pọ́n máa bá wa dìde, wọ́n ní ká connect mọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé wọ́n lè ṣe òfin àtagbára tí wọ́n ọ̀rọ̀ tẹ́yìn ń sọ ọmọ mi jí bèbí ẹni ó bá lágbára ni o. Sẹ́rẹ́ ni tó bá jẹ́ pé nínú ilé rẹ̀ ọkà ní í jẹ, òun mọ nǹkan kan ń pa ẹ o, torí pé yìí tún já alákọ̀wé tẹ́ ẹ lè tag nǹkan kan mọ́ nǹkan kan. Nísìnyí àmọ́ bí a lọ police station, àwọn Àmọ̀tẹ́kùn ti gbọ́, àní ọ̀gá ń gbọ́, ọ̀gá ẹ wo, èmi ò tiẹ̀ mọ̀. Ọlọ́mọdé kásá àmọ̀ sá mọ̀jẹ̀ ọkẹ́ bí wa, mọ̀jẹ̀ ọkàn alásùnmọ́ wa, mọ̀jẹ̀ àbá wọn mọ̀, mọ̀jẹ̀ àwa náà rìn. Ànínú ìlú gangan anybody ń sá pamọ́, àwọn alágbára gbọ́. Even nínú ilé mi tí mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn àgbàlagbà olóṣèlú wọ́n ń bẹ níbẹ̀ tí wọ́n ń gbọ́. Anybody ń ti géètì rẹ̀, tó bá gbọ́ pẹ̀ ń bọ̀ wá complain wọ́n jíyàn gbé, wọ́n á sá pamọ́, torí pé inú núfu àyàfu náà wà inú núfu. Ẹni tí ò bá sí ìlú yìí ló mọ̀ ṣe o. Ṣùgbọ́n níbi tó káwa mọ́ yìí, ní nǹkan bíi pé èèyàn máa wọ mọ́tò ₦100 sílẹ̀ ní níbi tó ti jíyàn gbé recently báyìí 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 báyìí, tó wọnú compound ẹ̀ lóru, tó lọ gbé, wọ́n gbé bóyá ń gbé ládàdá ní ni wọ́n wọnú compound, wọ́n sì wọlé, wọ́n sì release, wọ́n dẹ̀ fọ́ àwọn wúfàsì window ẹni yẹn, wọ́n dẹ̀ gbé bọ̀bọ́ yẹn lọ, torí pé kò fẹ́ kán waste family òun. Ó bọ́ ọ̀tá náà ni pé tó òun ti bọ́ sọ́wọ́ Ọlọ́run bí tá a ti ń jẹ tiwa lẹ́nu. Tí ò bá sí agbára téèyàn lè sà ń kọ̀rọ̀, kò sọ́gbọ́n téèyàn rí dá o, àfi pé kásámọ́ kọ ọwọ́ ayé mọ́jẹ̀ wọn orí wa gbé. Ẹni tán gbé òun ló mọ̀ sí, àwa tá à ń sọ̀rọ̀ ìlà mọ̀ ọ́n ṣe o. Ọwọ́ ti ba ẹni tán gbé ná. A ní kán mọ̀ fún wọn lówó mọ́. Àwọn èèyàn ò dẹ̀ gba pépà lọ́wọ́ àwọn tí wọ́n ń gbẹ́ bí wọn. Alágbára ni àwọn tó jẹ́ Yorùbá Nation yẹn náà lè bá wa tag àwọn tó jọ ṣe rí pé báyìí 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 báyìí. Àwọn ọdẹ ìbílẹ̀, àwọn vigilante, gbogbo wọn náà ti gbáná wà lórí ìdúró tí ń wò bí ilá fún tí ń sá orí àpáta torí pé.
Ẹ wo, ẹ ṣé, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ ṣé gan ni, thank you so much, everybody.
Mummy jí baby, mummy jí baby, ìgbà tó gbé ọmọ tó gba gold nìbàdàn, olóyè Sunday Igboho ló lọ gbà á lẹ̀ tó gbé owó lọ. Sunday Igboho ló lọ gba ọmọ yẹn tó gbé owó lọ. Ọmọ akéwùgbà gold, ẹ̀gbọ́n mi àǹfààní sẹ́wù lẹ́nu yẹn tó gbé ọmọ.
Ibi lára àwọn ọ̀fà náà ló gbọ́ ọmọ yẹn, gbogbo ẹ̀ la gbọ́ la mọ̀, ibi lára àwọn yẹn.
Owó náà wá gbé lọ tó fi gbà á. Sọ wá mọ̀ wípé ẹni tó súnmọ́ wọn ló ṣe é ní ẹ̀kọ́ nígbà tí Ọlọ́run bá gba ẹni yẹn sílẹ̀ náà.
Ẹ ṣe rí yẹn, situation yẹn yàtọ̀ sílẹ̀ wọ́n ìbá àwọn kéékèèké yẹn náà kó àwọn òbí kan, àwọn ìbejì yẹn.
Sọmọ kékeré ìsẹlẹmì ni ọmọ téèyàn bí ti ń fowó tọ́.
Tí mò ń sọ kọ́ yẹn, àwọn yẹn ṣe rí eléyìí ó sì náà.
Mo ti fẹ́ máa lọ, ẹ ṣé gan ni. Mo ti fẹ́ máa lọ bẹ́ẹ̀.
Ẹ má wọlé lọ́wọ́ àṣẹ.
Ó dàárọ̀ o. Thank you so much, everybody. Ẹ ṣé gan. Thank you so much. Ó dàárọ̀ o. Facebook, YouTube. Thank you.